Mo wá fọpẹ́ mi fún ọ. Mo sùn ayọ̀, mo jí láyọ̀, mo wá yìn ọ́ lógo. Mo jí, mo jí o, mo jí o bàbá. Mo wá fọpẹ́ mi fún ọ. Mo sùn láyọ̀, mo jí láyọ̀, mo wá yìn ọ́ lógo. Jíjí mo jí o bàbá rere. Mo wá fọpẹ́ mi fún ọ. Mo sùn láyọ̀, mo jí láyọ̀, mo wá yìn ọ́ lógo. Ó ṣé bàbá, jíjí mo jí o bàbá. Mo wá fọpẹ́ mi fún ọ, Ọlọ́run. Mo sùn láyọ̀, mo jí láyọ̀, mo wá yìn ọ́ lógo. Jíjí mo jí o Ọlọ́run. Ọpẹ́ èyí mo mú wá fún ọ. Ó pa mí mọ́ o lójú oorun mi. Ó tún jí mi láyọ̀. Ó ṣé bàbá, jíjí mo jí o bàbá. Bàbá, mo wá fọpẹ́ mi fún ọ, Olúwa. Mo sùn láyọ̀, mo tún jí láyọ̀, mo wá yìn ọ́ lógo. Ọpẹ́ mẹ́ta lèmi ó ṣe. Ọpẹ́ mẹ́ta lèmi ó ṣe. Ọpẹ́ mẹ́ta lèmi ó ṣe o. Ọpẹ́ mẹ́ta lèmi ó ṣe. Mo sùn láyọ̀, mo jí láyọ̀, mo tún rí àánú tó ga gbà o. Ọpẹ́ mẹ́ta lèmi ó ṣe. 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 Mo sùn láyọ̀, mo jí láyọ̀, mo tún rọ́pẹ́ mú jáde. Ọpẹ́ mẹ́ta lèmi ó ṣe. Ọpẹ́ mẹ́ta o lèmi ó dú fún bàbá rere. Ọpẹ́ mẹ́ta o lèmi ó dú fún Ọlọ́run. Ọpẹ́ mẹ́ta o lèmi ó fi yìn bàbá o. Ọpẹ́ mẹ́ta lèmi ó ṣe. Mo sùn láyọ̀, mo jí láyọ̀, mo tún ràánú tó ga gbà o. Ọpẹ́ mẹ́ta lèmi ó ṣe fún bàbá o. Ọpẹ́ mẹ́ta lèmi ó ṣe. Ọpẹ́ mẹ́ta lèmi ó ṣe. Mo sùn láyọ̀, mo jí láyọ̀, mo tún ràánú tó ga gbà o. Ọpẹ́ mẹ́ta lèmi ó ṣe. Mo dúpẹ́, mo rí àánú gbà. Mo dúpẹ́, mo rí àánú gbà o. Torí kì í ṣe gbogbo ènìyàn ló rí àánú gbà. Mo dúpẹ́, mo rí àánú gbà. Mo dúpẹ́, mo rí àánú gbà. Torí kì í ṣe gbogbo ènìyàn ló rí àánú gbà. Èmi dúpẹ́ lọ́wọ́ bàbá yẹn. Mo dúpẹ́ tó fàánú dá mi sí o. Mo dúpẹ́ tó fàánú ṣe mí lógo. Mo dúpẹ́ tó fàánú pa mí mọ́ o. Torí kì í ṣe gbogbo ènìyàn ló rí àánú gbà. Mo dúpẹ́, mo rí àánú gbà.
Mo dúpẹ́, mo rí àánú gbà, torí kì í ṣe gbogbo ènìyàn ló rí àánú gbà. Èmi dúpẹ́ o lọ́wọ́ Jehovah. Èmi dúpẹ́ o lọ́wọ́ Atóbijù. Èmi máa dúpẹ́ o lọ́wọ́ Awímáyẹ̀hún, ọba tó ṣàánú fún mi nígbà gbogbo. Mo dúpẹ́, mo rí àánú gbà. Mo dúpẹ́, mo rí àánú gbà. Torí kì í ṣe gbogbo ènìyàn ló rí àánú gbà. Mo mọ̀ dúpẹ́ o lọ́wọ́ ayérayé. Mo dúpẹ́ o lọ́wọ́ adáni má gbàgbé. Mo dúpẹ́ o lọ́wọ́ agbanilágbàtàn o, ọba tó ń fàánú ṣe mí lógo nígbà gbogbo. Mo dúpẹ́, mo rí àánú gbà. Mo dúpẹ́, mo rí àánú gbà. Torí kì í ṣe gbogbo ènìyàn ló rí àánú gbà. Èmi mọ rírì rẹ bàbá ni mo ṣe mọ́pẹ́ wá o. Èmi mọ rírì rẹ Ọlọ́run ni mo ṣe yìn ọ́. Fún àánú rẹ lórí mi lójoojúmọ́. Nínú ìrìnàjò mi gbogbo, àánú rẹ mọ́ ni. Ìwọlé ìjáde mi, àánú rẹ mo rí gbà. Jíjẹ mímu mi, àánú rẹ ló wà nídìí rẹ̀. Gbogbo ohun tí mò ń ṣe pátá, àánú ni. Ìwọ lọlọ́run tó ṣe mí lógo nínú àánú rẹ, ó ṣé o. Mo dúpẹ́, mo rí àánú gbà. Mo dúpẹ́, mo rí àánú gbà. Torí kì í ṣe gbogbo ènìyàn ló rí àánú gbà. Ó ṣeun o lórí ọ̀rọ̀ mi. Ọlọ́run ọba ayérayé, ọba títí láé, ọba tó ti wà káyé kó tó wà, ọba tí ń bẹ, tí yóò sì tún máa bẹ títí ayé, ọba àdàgbà tí kò darúgbó rí, tí ó sì dàgbà tó, kò lo ọ̀pá rárá, kò tẹ̀ rárá, kò kókó lára lé lójoojúmọ́. Ọlọ́run ọba àkìkìtàn, ọba títí láé. Ọlọ́run àrà tó dára rere lójoojúmọ́, ó ṣohun gbogbo bó ṣe wù lórí ìtẹ́ rẹ̀. Òun lọ́lọ́run ọba ìyanu, oníṣẹ́ ìyanu tó ń ṣohun ìyanu ní gbogbo ọ̀nà nínú ayé àwọn àyànfẹ́ pátápátápátá. Ó ṣeun o lórí ọ̀rọ̀ mi. Ó má ṣe o lórí ọ̀rọ̀ mi. Ó ṣòro láti gbàgbọ́ wípé mo rí àánú gbà. Ó ṣeun o lórí ọ̀rọ̀ mi. Ó ṣeun o lórí ọ̀rọ̀ mi. Ó ṣòro láti gbàgbọ́ wípé mo rí àánú gbà. Ó ṣeun o lórí ọ̀rọ̀ mi. Mo mọ rírì rẹ o ni mo ṣe mọ́pẹ́ wá fún ọ. Nínú ayé mi o, ìwọ ló ń gba gbogbo ògo. Nínú iṣẹ́ mi o, ìwọ ló ń gba gbogbo ògo. Nínú èrò mi, ìwọ ló ń gba gbogbo ògo. Nínú ilé mi o, ìwọ ló ń gba gbogbo ògo. Nínú ayé aya àtọmọ mi o, ìwọ ló ń gba gbogbo ògo. Nínú ìgbésẹ̀ mi pátápátá bàbá o, ìwọ ló gba gbogbo ògo. Lórí gbogbo ìran rere ayé tí mo ní o, ìwọ ló gba gbogbo ògo. Lórí ìdáwọ́lé mi gbogbo pátá, Ọlọ́run, ìwọ ló gba gbogbo ògo. Lórí ohun gbogbo tí mò ń ṣe, Ọlọ́run, ìwọ ló gba gbogbo ògo. Mo ṣe sókè, ó ṣeun o lórí ọ̀rọ̀ mi. Ó má ṣe o lórí ọ̀rọ̀ mi. Ó ṣòro láti gbàgbọ́ wípé mo rí àánú gbà, bàbá. Ó ṣeun o lórí ọ̀rọ̀ mi. Ó má ṣe o lórí ọ̀rọ̀ mi. Ó ṣòro láti gbàgbọ́ wípé mo rí àánú gbà. Ó máa ṣòro láti gbàgbọ́ wípé èmi ránú gbà ó. Ó ṣòro láti gbàgbọ́ wípé mo rí àánú gbà. Ọlọ́run ayérayé, ìwọ lọ́ba tó ṣàánú fún mi o. Ó láti gbàgbọ́ pé mo rí àánú gbà. Nígbà táyé ló tán o, àánú rẹ ló fi dá mi láre. Ló láti gbọ́ wípé mo rí àánú gbà. Ọwọ́ agbára rẹ ló mú mi la abala kọjá. Gbàgbọ́ pé mo rí àánú gbà. Ó dá mi láre o, mo bọ́ lọ́wọ́ gbogbo ìdálẹ́bi láti gbàgbọ́ pé mo rí àánú gbà. Ìwọ Ọlọ́run yìí ló ṣàánú fún mi. Ó láti gbàgbọ́ wípé mo rí àánú gbà. Gbogbo tí ń jẹ́ ègún pátápátá ló gbà mí lọ́wọ́ wọn. Ó ṣòro láti gbàgbọ́ wípé mo rí àánú gbà. Gbogbo tí ń ṣoògùn ẹ̀jẹ̀ ló gbà mí lọ́wọ́ wọn o. Ó ṣòro láti gbàgbọ́ pé mo rí àánú gbà. Ìwọ ló ń jẹ́ agbẹjọ́rò mi, olùdájọ́ òtítọ́ òdodo ayé mi o. Ó ṣòro láti gbàgbọ́ pé mo rí àánú gbà. Ìbá má ṣe pé ìwọ gbà mí, kí ni èmi á sọ? Ó ṣòro láti gbàgbọ́ mo rí àánú gbà. Ṣé ìwà mi ló dára tó yẹn àbí mo mọ̀ ní? Àánú ni o, mo rí àánú gbà. Ní tiwa èmi ò ní ìwà tó dá, ní ti ọ̀rọ̀ èmi lọ̀rọ̀ rere. Gbọ́ mo rí àánú gbà. Owó tẹ̀sẹ̀ mi, ìwà búburú ọwọ́ mi tó fi gbà mí o. Ti gbàgbọ́ mo rí àánú gbà. Àánú ńlá tó ga jùlọ ni mo mọ̀ rí gbà lọ́wọ́ rẹ. Gbàgbọ́ wípé mo rí àánú gbà. Ni mo ṣe ké létí gbogbo aráyé wípé ìwọ lọlọ́run. Gbàgbọ́ wípé mo rí àánú gbà. Ni mo ṣe ń ké létí gbogbo àgbáyé wípé o ṣé Ọlọ́run mi. Láti gbàgbọ́ wípé mo rí àánú gbà. Ó ṣeun o lórí ọ̀rọ̀ mi. Ó má ṣe o lórí ọ̀rọ̀ mi. Ó ṣòro láti gbàgbọ́ wípé mo rí àánú gbà. Bàbá, ó ṣeun o lórí ọ̀rọ̀ mi. Ó má ṣe o lórí ọ̀rọ̀ mi. Ó ṣòro láti gbàgbọ́ wípé mo rí gbà. Mo dúpẹ́, mo rí àánú gbà. Mo mọ̀ dúpẹ́, mo rí àánú gbà o. Torí kì í ṣe gbogbo ènìyàn ló rí àánú gbà o. Mo dúpẹ́, mo rí àánú gbà. Mo dúpẹ́, mo rí àánú gbà. Torí kì í ṣe gbogbo ènìyàn ló rí àánú gbà. Ó ṣeun o, oníbòjì àṣàṣì bàbá gbà ó. Àríayé arúgbó ọjọ́. Ó ṣeun o, Oníbòjì àṣàṣe, ọwọ́ tó ràgà bomi dánsákì rẹ̀. Ó ṣe o, oníbòjì àṣàṣe, ó ṣe ṣe o, oníbòjì àṣàṣe, ọwọ́ tó ràgà bomi dánsákì rẹ̀. Mi kọ́ ìpè mo pé àbí mo yẹ kọ́ àbí mo lá mo mọ̀ rí kọ́, ṣùgbọ́n àánú àti oore ọ̀fẹ́ ní bàbá gba ọpẹ́ àti èmi àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ayérayé, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo dá gbogbo yìí padà sọ́dọ̀ rẹ. Mo mọ rírì oore rẹ nínú ayé mi ní gbogbo ọ̀nà. Èmi ṣe ń kí ọ, lèmi ṣe ń yìn ọ, lèmi ṣe ń fọ pé àtòkò forúkọ nígbà gbogbo. Èmi ṣe ń kéré ju gbogbo aráyé pé ìwọ, àní ìwọ nìkan lèmi ò mọ, lèmi ò mọ gbéga nígbà gbogbo. Ìwọ tí kì í pé ògo rẹ pẹ̀lú ẹni tí kì í fi ìrẹ fi gbẹ. Mo dá gbogbo padà, mo sọ wípé o ṣé. Mo dá gbogbo yẹn padà sọ́dọ̀, mo sọ wípé o ṣé fún gbogbo ìrìn àjò ọ̀sẹ̀ àkọ́kọ́ nínú abala kejì 2024, àní oṣù keje tí wọ́n mú mi rìn ní dáadáa rẹ, ní ayọ̀, ní ìṣẹ́gun, ní ìbùkún, ní ọwọ́ agbára rẹ. Olúwa, ògo ni forúkọ rẹ. Ọlọ́run ayé, ògo ni forúkọ rẹ. Àjọ, ògo ni forúkọ rẹ. Ìbẹ̀rẹ̀ àti gbogbo, ògo ni forúkọ rẹ. Ṣé mo pé ni àbí mo yẹ ni àbí mo mọ̀ ni? Àní kí ni mo mọ̀ ṣe, agbára kí ni mo ní, ìmọ̀ kí ni mo ní, òye kí ni mo ní, bí kò ṣe pé àánú àtòrè ọ̀fẹ́ rẹ lórí ayé mi, èyí tó mú kọ́ mo fọ̀ nígbà gbogbo, kó mú kọ́ mo sàn nígbà gbogbo, oore ọ̀fẹ́ àtojú rẹ èyí tó mú mi rí gbà ní ojoojúmọ́. Ọlọ́run, àní èmi ò bá tèmi ò sí lára àwọn tó pàbí àwọn tó yẹ. Ọlọ́run, mo mọ̀ ìyàn lógo fún àánú àti oore ọ̀fẹ́ wọ̀nyí, èyí tó fi ń kà mí àwọn àyè ọkàn àní òrèdè lójoojúmọ́ láti lè mọ yìn ọ́, láti lè mọ gborúkọ rẹ ga, láti lè mọ sọ nípa ìtóbi rẹ, àní láti mọ júbà rẹ nígbà gbogbo, láti lè mọ dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ. O ṣé bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, fún gbogbo oore ọkọ̀ ọ̀jọ̀ kan làǹlà kàkàkàkà tí wọ́n bẹ̀rẹ̀ ṣe ní ayé mi, àní fún gbọ̀n tó rere tó mú wọnú ayé mi nínú abala kejì 2024 yìí. Olúwa, o ṣé, ológo jùlọ, o ṣé títí lèmi ọmọ yìí tí mo gborúkọ rẹ ga tó pé ìbámọ́ ṣe rẹ ni kí ni mi bá mọ́ wí, kí ni mi bá sọ, ibo ni ìbá ti bára mi. Ògo ni forúkọ rẹ, bàbá, ọmọ, ẹ̀mí mímọ́ àjùlọ. Bàbá, gba ọpẹ́ àti ìyìn. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. À ń kà nínú ìwé Exodus orí 20, a kà ẹsẹ̀ 1 dé ẹsẹ̀ 6 rẹ̀. Exodus orí 20, ẹsẹ̀ 1 dé 6. Ọlọ́run sì sọ gbogbo ọ̀rọ̀ wọ̀nyí pé, èmi ni Olúwa Ọlọ́run rẹ tí ó mú ọ jáde láti ilẹ̀ Egypt, láti oko ẹrú jáde wá. Ìwọ kò gbọdọ̀ ní ọlọ́run mìíràn pẹ̀lú mi. Ìwọ kò gbọdọ̀ yá ère fún ara rẹ, tàbí àwòrán ohun kan tí ń bẹ lókè ọ̀run, tàbí tí ohun kan tí ń bẹ ní ìsàlẹ̀ ilẹ̀, tàbí tí ohun kan tí ń bẹ nínú omi ní ìsàlẹ̀ ilẹ̀. Ìwọ kò gbọdọ̀ tẹ orí ara rẹ ba fún wọn, bẹ́ẹ̀ ni ìwọ kò gbọdọ̀ sìn wọ́n, nítorí èmi ni Olúwa Ọlọ́run rẹ, Ọlọ́run owú ni mí, tí ń bẹ ẹ̀ṣẹ̀ àwọn baba wò lára àwọn ọmọ, láti ìrandíran kẹta àti ẹ̀kẹrin nínú àwọn tí ó kórìíra mi. Èmi a sì máa fi àánú hàn ẹgbẹẹgbẹ̀rún àwọn tí ó fẹ́ mi, tí wọ́n sì pa òfin mi mọ́. Orí ọ̀rọ̀ tí à ń gbé yẹ̀wò fún ìrìnàjò ọ̀sẹ̀ yìí, oṣù keje, oṣù tí ń ṣe ọjọ́ àmì ìbọ́kúrò lọ́wọ́ ogun bọ́ sínú ìsinmi. Oṣù keje, oṣù tí ń ṣe ọjọ́ àmì ìbọ́kúrò lọ́wọ́ ogun bọ́ sínú ìsinmi. A rí wípé oṣù keje ó jẹ́ lẹ́tà ke, ó ń ṣàkàwé lẹ́tà keje, ìyẹn pé ohun gbogbo tá a pè ní méje, ó jẹ́ ohun tá a pè ní mímọ́, ó jẹ́ ohun tá a pè ní àṣepé, ó wá tún jẹ́ ohun tá a pè ní ìsinmi, nítorí wípé ọjọ́ mẹ́fà lọ́lọ́run fi ṣiṣẹ́ rẹ̀ nípa dídá ọ̀run àti ayé àti ohun gbogbo tó wà nínú rẹ̀. Nígbà tó di ọjọ́ keje, ó sinmi, ó sì ya ọjọ́ keje sí mímọ́, ó sì bù sí ọjọ́ keje yẹn, a sì bẹ̀rẹ̀ sí pè ní ọjọ́ Olúwa. Níbi tó ti pé pàṣẹ nígbà ìlú ìdí lójú kọ́ pàṣẹ wípé rámọ́ rántí ọjọ́ mẹ́fà ló ní láti fi ṣiṣẹ́ ní gbogbo ìrìn àjò ayé rẹ̀, ṣùgbọ́n ní ọjọ́ keje o ò ní iṣẹ́ kankan tó gbọ́dọ̀ ṣe bí kò ṣe wípé kí ni kó wà níwájú Olúwa láti mọ yìn, láti mọ gbéga, láti mọ fọpẹ́ fún, láti mọ wá ojú rere rẹ̀ ní gbogbo ọ̀nà lábẹ́ bó ti wù kó rí, àní kó tó rí pé ó tún tẹ̀síwájú nínú ìrìn àjò mìíràn lẹ́yìn ọjọ́ keje tó tún bẹ̀rẹ̀ sí ka ọjọ́ tuntun mi, ọ̀sẹ̀ tuntun mìíràn. A rí pé ọjọ́ keje yìí ní ọjọ́ tí Bẹ́ẹ̀ ti pè tí gbogbo wa mọ̀ sí ọjọ́ tí à ń pè ní ọjọ́ ìsinmi, ọjọ́ Sunday. A rí pé ọjọ́ keje nínú ọjọ́ keje, gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe sọ, kò tọ́ sí ẹnikẹ́ni kan, ohunkóhun kan, yálà èèyàn àbí ẹranko, láti ṣe iṣẹ́kíṣẹ́ kan nínú àwọn ọjọ́ wọ̀nyí. Ṣùgbọ́n ògo ní f'Olúwa lókè ọ̀run fún ìfẹ́ látọ́fẹ́ mi àti ẹ ètò fún wa lórí ọ̀fẹ́. A rí pé ní òní ànáfààní láti lè mọ ṣe ohun tó bá wù wá nínú rẹ̀. Ṣùgbọ́n kan tó ṣe pàtàkì ni pé ká mọ rántí ọjọ́ Olúwa. Ọjọ́ keje, a rí pé a pè ní ọjọ́ ìsinmi. A wà nínú oṣù keje, èyí tí Ọlọ́run fi yí èmi àti ẹ̀yin wípé kí ni òun ti mú òpin dé bá gbogbo tí ń ṣe ìkónilẹ́rú, ìdààmú àti ìṣiṣẹ́ kárakára, mọ́ ṣiṣẹ́ bẹ̀rẹ̀, mọ́ jẹjẹrẹ, rere, mọ́ lé mọ́ ba. Ó sì mú wa wọnú ìsinmi lọ. Nígbà tó mú wa wọnú ìsinmi lọ, wá gbọ́ ohun tọ́lọ̀ tó wá ń pè mí àti ẹ sí àkíyèsí nínú ìrìnàjò abala kejì ọdún 2024, nínú ìrìnàjò ìyókù ayé wa gbogbo, àti bí ó ṣe mú wa bọ́ kúrò lọ́wọ́ ogun mọ́ ṣiṣẹ́ bí erin mọ́ jẹjẹrẹ yẹn, pé ogun ẹyẹ kónilẹ́rú àti kó nínú bọ́ sínú, kó nínú oko àìbọ́, kó nínú ogun kónilẹ́rú bọ́ sínú ìsinmi ayọ̀ ológo ìtí ẹnikẹ́ni kò lè gbà mọ́ni lọ́wọ́, àyàfi tí ènìyàn gẹ́gẹ́ fúnra rẹ̀ bá sọnù. Ó sọ ní ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ wípé kí ni, èmi ni Olúwa Ọlọ́run rẹ tí ó mú ọ jáde kúrò ní ilẹ̀ Egypt láti oko ẹrú. Ọlọ́run jẹ́ kó di mímọ̀ pé àti èmi àti ẹ, ẹnì kọ̀ọ̀kan wa kò yẹ ká gbàgbé ibi tọ́lọ́run ti mú wa kúrò. Mọ́ yòó tán kọ́ wá gbàgbé wípé kí ni, nígbà kan rí ìwọ náà ti wà nínú ìgbèkùn, Ọlọ́run ló mú ọ kúrò nínú ìgbèkùn. Ìwọ náà ti wà nínú ogun akónilẹ́rú, Ọlọ́run ló mú ọ kúrò nínú ogun akónilẹ́rú. Ìwọ náà ti wà nínú ìgbèkùn àwọn ohun tí a ń pè ní ègún òran, ègún ẹ̀jẹ̀ àbí ogun òran àbí ogun ẹ̀jẹ̀, gbogbo tá a lè pè ní ogun tí ń ká ni mọ́, tí a ní mọ́ láti mọ fara ní ènìyàn, tó sì fún ọ ní ìsinmi ayọ̀ wípé ó mú ọ wọnú òmìnira rẹ̀, ó sì fún ọ ní ìsinmi ayọ̀. O gbọ́dọ̀ gbàgbé àwọn àkókò wọ̀nyí. Bẹ́ẹ̀ gẹ́gẹ́, o gbọ́dọ̀ mọ rántí nígbà gbogbo, o gbọ́dọ̀ gbàgbé èyí wípé kí ni, kì í ṣe agbára rẹ, ọgbọ́n ìbàjẹ́ àbí tó pé o pé àbí mo pé àbí nìkan kan wá yẹ, ṣùgbọ́n àánú àti oore ọ̀fẹ́ lọ́lọ́run fi ṣe kí ni, ló fi ra ibi àti ẹ padà nípa ikú àti ẹ̀jẹ̀ Jésù Kristi àti àjíǹde rẹ̀ fún búrẹ́dì pé kúrò lọ́wọ́ gbogbo tí ń jẹ́ ègún, èpè àti gbogbo tí ń ṣe ogun àní gbogbo tí ń ṣe ìyà àti iṣẹ́ àtúnṣe bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, ló sì mú wa wọnú òmìnira wa lọ. Ó rí pé kí ni tó wá sọ lẹ́yìn rẹ̀, ó rí pé kí ọmọ ṣe gbàgbé. Ó ní ìwọ kò gbọ́dọ̀ ní ọlọ́run mìíràn pẹ̀lú mi. Èyí tó sọ pé kò gbọ́dọ̀ gbàgbé nìyẹn. Mọ́ rántí pé tí ẹ bá sọ òun Ọlọ́run alààyè, kò sẹ́ni kankan tó náfààní àti mú ọ kúrò níbẹ̀. Òun Ọlọ́run àti wá mú ọ kúrò ní gbogbo ìyà tó ṣe àtiṣẹ́ yìí, mọ́ wà yóò tán kọ́ wá sọ pé kí ni ọ gbàgbé rẹ̀. Ọ̀rọ̀ wà di wípé Ọlọ́run ọ̀kájú àbí yóò dé àwọn ìpele kan, ọ wà mọ̀ sọ pé kí ni ọmọ lo agbára ọgbọ́n ìmọ̀ òye ara rẹ láti fi ṣe ohunkóhun kan. Ọlọ́run tẹ̀ mọ́ ọ létí, ń tẹ̀ mọ́ mi létí, ń tẹ̀ mọ́ ẹnì kọ̀ọ̀kan wa létí wípé kí ni ká kíyèsára bó o sì mọ́ ẹnì kọ̀ọ̀kan wa wọnú ìsinmi wa lọ, ká má dàbí àwọn kan, àwọn ará ìgbàanì tó yẹ pé kí ni wọ́n yó tán, ìtura dé báyìí wọn, ọkàn wọn balẹ̀ tán, wọ́n sọ wípé kí ni Ọlọ́run kọ́ ni ọyọ kọ́ mọ darí ayé wọn. Àwọn fúnra wọn àní wọ́n bẹ̀rẹ̀ sí darí ayé ara wọn nípa gbígbé ohun mìíràn kalẹ̀ gẹ́gẹ́ bí Ọlọ́run tó mú àwọn kúrò nílẹ̀ Egypt. Ni wọ́n bá ṣe pé Ọlọ́run tó mú àwọn kúrò nílẹ̀ Egypt, ó sì tún wà láàyè síbẹ̀, tó sì bẹ pẹ̀lú wọn tí ò fi wọ́n sílẹ̀. Ọgbọ́n tó tún sọ ni ìwọ kò gbọ́dọ̀ sin ọlọ́run mìíràn, àbí ìwọ kò gbọ́dọ̀ gbẹ́ ère kan fúnra rẹ, àbí àwòrán ohunkóhun kan, yálà èyí tí ń bẹ ní ọ̀run, àbí nísàlẹ̀ ilẹ̀, àbí lókè ìpẹ́, àbí nísàlẹ̀ nínú omi gangan. O gbọ́dọ̀ bọ wọ́n, o gbọ́dọ̀ sìn wọ́n, o gbọ́dọ̀ toríba fún wọn, nítorí wípé kí ni bílẹ̀ tí ń pè òun ni Ọlọ́run Olúwa Ọlọ́run rẹ láti ìran dé, òun ni Ọlọ́run Olúwa Ọlọ́run rẹ, Ọlọ́run owú sì ni òun tí sì ń bẹ ẹ̀ṣẹ̀ àwọn bàbá wò lára àwọn ọmọ láti ìran kìíní sí dé ìran kẹrin. So rántí, Ọlọ́run jẹ́ kó di mọ̀ pé òjòwú lòun, òun sì mọ̀ jowú gidi gan nígbà tí ẹ̀ bá ń pín ògo rẹ̀ pẹ̀lú ẹnikẹ́ni, nítorí pé òun fúnra rẹ̀ ó ti fìdí rẹ̀ múlẹ̀, ó ti sọ jáde pé òun kì yóò pín ògo òun pẹ̀lú ẹnikẹ́ni, bẹ́ẹ̀ ni òun kì yóò fìyìn rẹ̀ fèrè gbígbẹ. Ṣùgbọ́n mọ̀ dájú pé níwọ̀n bá tó bá ti gbẹ́kẹ̀lé ohun mìíràn, tó bá ti gbẹ́kẹ̀lé agbára mìíràn, àbí tó bá ti ń wá ìrànlọ́wọ́ sí ọ̀dọ̀ Ọlọ́run mìíràn, àbí tó bá ti forí ba bọ́ Ọlọ́run mìíràn, ó ti ń pín ògo Ọlọ́run pẹ̀lú ẹnikẹ́ni. Tí ọrọ̀ tó ní, ìgbéga tó ní, ìṣelógo tó ní, ìbùkún tó ní, iṣẹ́ rẹ̀ tó bẹ̀rẹ̀ sí gbèrú, ọ̀nà rẹ̀ tó bẹ̀rẹ̀ sí yọrí sí, tó bẹ̀rẹ̀ sí dára, gbogbo ìran rẹ̀ tó bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ, tó bá ti bẹ̀rẹ̀ sí gbé wọn ga jù bó ti yẹ lọ, á rí wípé kí ni ó ti bẹ̀rẹ̀ sí pín ògo Ọlọ́run pẹ̀lú ẹnikẹ́ni. Tí àwọn kan tó ní bá ti sọ dẹni tó bẹ̀rẹ̀ sí gbé, ó bẹ̀rẹ̀ sí gbéraga, ó bẹ̀rẹ̀ sí wúga, ó bẹ̀rẹ̀ sí rí àwọn kan bí aláìmọ̀ṣe, bí aláìyẹ, ó rí wípé kí ni ó ti ń pín ògo Ọlọ́run Pẹ̀lú ẹlòmíràn. So èyí kò lè jẹ́ ìdùnnú Ọlọ́run. Èyí lọ́lọ́ wa ń pè mí àti ẹ ṣàkíyèsí wípé kí ni a gbọ́dọ̀ kíyèsára ká má bàa jẹni tí ọmọ pín ògo rẹ̀ pẹ̀lú ẹnikẹ́ni, bí ó sì mú wa kó nínú ìṣẹ́, òṣì, wàhálà, ìdààmú àti ìnira, tó sì mú wa wọnú ìsinmi ayọ̀ tó lógo, tó tayọ jùlọ, tó sì tóbi jùlọ, tí ọ̀lẹ́gbẹ́ tó lè wọ̀n, tí ẹnikẹ́ni ò sì lè gbà kú ní ọwọ́ wa, àyàfi táwa gangan fún ẹ tí ẹnì kankan fúnra ara rẹ̀ bá mọ̀ọ́mọ̀ sọ títí ẹnu padà. A rí i pé síwájú ó tún tẹnu mọ́ wípé èmi ni ó sọ kí ni nínú ìwọ kò gbọ́dọ̀ tẹ orí ara rẹ ba fún wọn, bẹ́ẹ̀ ni ìwọ kò gbọ́dọ̀ sìn wọ́n, nítorí èmi ni Olúwa Ọlọ́run rẹ, Ọlọ́run owú ni mí, tí ń bẹ ẹ̀ṣẹ̀ àwọn baba wò lára àwọn ọmọ láti ìrandíran kẹta àti ẹ̀kẹrin nínú àwọn tí ó kórìíra mi. Sọ àwọn tó kórìíra rẹ̀, á rí wípé Ọlọ́run kì í sábà fi ojú àánú wò wọ́n, ìmọ̀ fi àjẹ wọn lọ́pọ̀lọpọ̀. Bẹ́ẹ̀ ni nígbà tí wọ́n bá bọ́ sọ Sátánì, ìmọ̀ sí kíni, ìmọ̀ wò wọn lọ bẹ́ẹ̀ ni pé òun ò mọ̀ wọn rí, ìtẹ̀mọ́ sí bẹ́ẹ̀ ni pé òun ò tiẹ̀ sí lé pẹ́pẹ́, bẹ́ẹ̀ ni pé kò rí ẹ, kò gbọ́ ohùn wọn, àbí kò tiẹ̀ fìgbà kan dá sí títí wọn rí. Tó ti Sátánì àbí ìjọba ogun àbí egun yóò fi padà fi àjẹ wọn bó bá ṣe wù àti bó bá ṣe tẹ́ lọ́rùn sí. So èmi àti ẹ a gbọ́dọ̀ kíyèsára bọ́lọ̀ ṣe mú wa wọnú ìsinmi ayọ̀ wa. Ẹnì kọ̀ọ̀kan a gbọ́dọ̀ kíyèsára nínú ìrìn àjò rẹ̀, nínú ọ̀nà rẹ̀, nínú ìgbé ayé rẹ̀ ní pẹ̀lú Ọlọ́run, láti rí wípé òun gbé nínú ìfẹ́ rẹ̀, òun sì ń rí nínú ìfẹ́ rẹ̀, kọ́ bàjẹ́ wípé kíni yóò di ẹni tí ó lọ bá ìbínú Ọlọ́run pàdé nípa wípé kíni ó kúrò níwájú rẹ̀, ó gbàgbé ibi tí ó ti kú, ó gbàgbé olóore àti aláàánú rẹ̀, ó bẹ̀rẹ̀ sí tọ Ọlọ́run mìíràn, àbí ó bẹ̀rẹ̀ sí gbéraga nínú ìrìn àjò ayé rẹ̀ wípé agbára òun, ọgbọ́n, ìmọ̀ àtòun, ó sì máa rí àwọn kan bíi aláìmọ̀ṣe mọ́. Òmíràn tó dàbí rẹ̀, èmi a sì mọ́ fi àánú hàn ẹgbẹgbẹ̀rún àwọn tí ó fẹ́ mi, tí wọ́n sì pa òfin mi mọ́. Àwọn tí wọ́n fẹ́. Ṣé o fẹ́ Ọlọ́run lótìtọ́ àti lódodo? Ṣé mo fẹ́ Ọlọ́run lótìtọ́ àti lódodo? Ìjẹ́ tó bá rí bẹ́ẹ̀, láti àkókò ìlọ bẹ́ẹ̀ lọ sí mọ́ nìkankan wa wọnú ìsinmi wa lọ. Ẹ jẹ́ kí ayọ̀ wa kọ́mọ kún láti mọ yin Ọlọ́run yẹn láì sinmi àti ní àṣàlẹ̀ nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, ní gbogbo náà. Ẹ jẹ́ ká mọ rántí nígbà gbogbo ẹnì kọ̀ọ̀kan wa nínú ayé wa, nínú ọkàn wa, nínú ọpọlọ wa, nínú gbogbo tá a bá ṣe wípé kí ni láì ṣe Ọlọ́run kò sí tí mo jẹ́, láì ṣe Ọlọ́run kò sí tó jẹ́, láì ṣe Ọlọ́run èyí lè bọ́ lọ́wọ́ gbogbo tí ń jẹ́ ogun, ègún, ìgbà tí májẹ̀mú gbogbo ìránrí ayọ̀ kankan ò lè wá sí ìmúṣẹ. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ ìwọ náà pẹ̀lú. Ẹ jẹ́ kẹ́nì kọ̀ọ̀kan mọ rántí nígbà gbogbo wípé ọwọ́ ọ̀tún, ọwọ́ agbára Ọlọ́run ló yọ ẹnì kọ̀ọ̀kan wa kó lọ́wọ́ gbogbo tí ń ṣe ègún, èpè àti ìgbèkùn gbogbo pápátá, àti gbogbo tó sì dá wa láre pẹ̀lú, tó sì sọ wá dẹni tó bọ́ lọ́wọ́ gbogbo tí ń ṣe ìdálẹ́bi gbogbo pápátá nípa fífi ọmọ rẹ̀ kankan ṣoṣo rúbọ fún wa. Ẹ jẹ́ ká mọ̀ wípé Ọlọ́run fẹ́ wa gidi gan tó bẹ́ẹ̀ gẹ́gẹ́ pé ó kọ̀ láti gbà kí ohunkóhun kan kó ṣe wá níbi, àbí kí ohunkóhun kan tí ń ṣe ibi kan kó dé bá wa. Ìjọ yẹ pé kí ni ó sì ń gba gbogbo ògo lórí ayé wa. Ìbámọ́ ṣe òun ni kò sí ohun kan tí a bá ṣe lónìí, ẹnì kọ̀ọ̀kan ọba tí wà níbi tá a wà, ibi tá a lọ gan, kò sí àǹfààní fún wa láti lè débẹ̀. Sátánì yóò kàn mọ́ gba gbogbo ògo lórí ayé wa, ṣùgbọ́n òun lọ́ba tó ń gba gbogbo wa. So ẹ jẹ́ ká mọ rántí lè nígbà gbogbo. Àwọn máa rántí òfin àti àṣẹ rẹ̀ gẹ́gẹ́ bó ti sọ pé òun fi àánú hàn ẹgbẹgbẹ̀rún àwọn tí wọ́n fẹ́, tí wọ́n sì ń pa òfin rẹ̀ mọ́. A rí pé nípa ṣíṣe léyìí ojoojúmọ́ ni yóò túbọ̀ mọ́ fi àánú rẹ̀ àti oore ọ̀fẹ́ rẹ̀ bá wa ṣe. Ẹ gbọ́ gẹ́gẹ́ bí olórin ṣe sọ, àní ó ṣòro láti gbàgbọ́ pé mo rí àánú gbà. Yẹn ni pé kò wo ti ẹ̀ṣẹ̀, kò wo ti wà búburú, kò wo ti ìrìn mi tó fi ṣàánú fún mi, tó fi gbà mí, tó fi dá mi láre, tó fi ṣe mí, ó sì tún dá wa láre, ó ń dá mi láre, ó ń tẹ̀síwájú láti mọ ṣe mí lógo nígbà gbogbo. Nítorí pé ìbámọ́ ṣe bẹ́ẹ̀ ni àmọ́yẹ ẹ̀sùn èyí tí àwọn èdè àwọn ayé fi ń kàn mí lójoojúmọ́, tí wọ́n fi kàn wọ́n náà lójoojúmọ́, ṣùgbọ́n tẹ́ pé ọ̀ ń jàre wọn bọ̀, tí mi náà ń jàre wọn bọ̀ nípa àánú àti Ọlọ́run ni. Ó pé ìpè kò sẹ́ni kankan nínú wa tó pé kò sẹ́ni rere kan nínú wa. So fún ìdí èyí, ẹ jẹ́ ká mọ rántí ọ̀rọ̀ bẹ́ẹ̀ ti pé orí Ọlọ́run láti mọ gbé nínú ìfẹ́, láti mọ gbé, láti mọ rìn lójú ọ̀nà, láti mọ wà níbi tó bá fẹ́ ká wà, èyí tí yóò sì mọ mú kí a mọ di ẹni tí ó mọ rí àánú rẹ̀ gbà nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, ní gbogbo ọjọ́ ìwà. Agbára àti lè ṣeré tá a fi ní bọ́sọ̀ tí Sátánì fi ń jàre, tí Sátánì sì ní jàre wa, Ọlọ́run ló wọ ẹnì kọ̀ọ̀kan wa ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún ìfẹ́ tí ó nẹ́gbẹ́, tí ò lójúmọ́, tó ga jùlọ, èyí tí ó fi fẹ́ mi, tó tún fi bá mi sọ̀rọ̀ láti lè mọ̀ irú àtọkọ sí mi, àti pé irú ìgbé ayé wo ni mo gbọ́dọ̀ gbé kí èmi má bàa ṣe padà sínú ìgbèkùn, kí èmi má bàa ṣe dẹni ẹni tí wọ́n lọ́wọ́ mọ̀ wòran, èyí tí àwọn kàní Sátánì yóò sì mọ̀ fi àjẹ. Bàbá, gba ọpẹ́ àti ìyìn mi, àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi.
Ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ògo, Ọlọ́run ìyìn, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo dá gbogbo ìyìn padà sọ́dọ̀ rẹ, mo dá gbogbo ọlá padà sọ́dọ̀ rẹ. Mo sọ wípé o ṣe èyí fún ìfẹ́ tí ọ̀gá tí ọ̀lẹ́gbẹ́ tí ò lójú wọn, èyí tí ìwọ fi hàn mí àìnípasẹ̀ kọ́ ọ̀rọ̀ rẹ ibi tí o tún fi kọ́ mi, tó tún fi bọ́ mi nídàjí kùtùkùtù òwúrọ̀ yìí, láti jẹ́ kó yé mi yégéyégé àní nípa àwọn ìrìn àjò tí mo gbọ́dọ̀ mọ rìn, nípa àwọn ìgbésẹ̀ tí mo gbọ́dọ̀ mọ gbé, àní nípa àwọn tí mo gbọ́dọ̀ ṣe, àní bí àní mo ṣe tẹ̀síwájú nínú ìrìnàjò mi, àní nínú ìsinmi ayọ̀ tí ìwọ náà ti fi fún mi nì, àní tí ìwọ náà ti mú mi wọ̀ lọ. Olúwa, ògo ni fún orúkọ rẹ. Èyí jẹ́ pé dédé ìwọ ti gbọ́dọ̀ pẹ́ fẹ́ kọ́ ibi tí wọ́n ti fi kọ́ tó fi bọ́ mi tó ti fi sí mi ní àkọ́tún ní kùtù ìdájọ́ òwúrọ̀ yìí, kébì kí n má bàa ṣe jẹ́ ní ìtanù kan padà níwájú rẹ, kí Sátánì àjọpọ̀ kòkó wọn bá ṣe jàre mi lábẹ́ bó ṣe wù kó rí. Ògo ní forúkọ rẹ, bàbá, ọmọ, Ẹ̀mí Mímọ́ ayérayé, kí wọ́n bá ṣe jẹ́ ní tí àní ìwọ yóò bẹ̀rẹ̀ sí wòran nígbà tí ọba bọ́ kó ọba bọ́ sínú ìgbèkùn mìíràn mọ́. Ògo ní forúkọ rẹ. O ṣé, bàbá, ọmọ, Ẹ̀mí Mímọ́ ayérayé. Bàbá, gba ọpẹ́, Olúwa gba èmi, Olúwa gba ọpẹ́, Olúwa gba èmi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Mo dá gbogbo ogun padà sọ́dọ̀ rẹ̀ fún àánú tí mo rí gbà fún gbogbo ìrìn àjò ọ̀sẹ̀ yìí, ìjẹ́ pé o tún fi gbogbo ìrìn àjò ọ̀sẹ̀ yìí sí mi níyè sí ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tuntun, èyí tí ò fi fi mí lọ́kàn balẹ̀ pé àní abala kejì 2024 yìí, èmi ti wọnú ìsinmi lọ. Ogun jíjà ayé mi ó parí, ìnira ayé mi ó parí, ìṣòro ayé mi ó parí, ẹ̀rírí ayọ̀ kan ló kù mí kù. Ìjẹ́pẹ́ tuntun fìdí rẹ̀ múlẹ̀ ní ọ̀tún ní àkọ́kọ́ ní ìdájí òwúrọ̀ ní fún ẹ̀ nípa ẹ̀kọ́ rẹ̀ ibi wípé kí ni ìfọkànbalẹ̀ ní tèmi níwọ̀n bá tèmi bá ti kó níwájú rẹ̀. Orí ńlá ní èyí. Bàbá, gba ọpẹ́ àti èmi, àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Olúwa, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ. Ọlọ́run ayé, mo dá gbogbo yìí padà sọ́dọ̀ rẹ, èyí fún oore ńlá yìí tí wọ́n ṣe fún mi ní gbogbo ìrìn àjò ṣe yìí, nípa àwọn ẹ̀kọ́ rẹ ibi tí wọ́n fi kọ́ mi, tó fi gbọ́ mi, tó fi síbi, tó fi fi mí lọ́kàn balẹ̀, láti fi dá mi lójú wípé kí ni ìwọ ti mú mi kó lọ gbogbo tí ń ṣe ìyà, òṣì, ìṣẹ́, ìpọ́njú, ìnira gbogbo pátá, o sì ti mú mi wọnú ìsinmi ayọ̀ tó lógo tó ga jọ, èyí tí ìwọ náà ti pinnu rẹ tó ṣe lérí rẹ nínú májẹ̀mú ayọ̀ rẹ, ìtẹ́nikẹ́ni ò sì lè yí padà mọ́. Ìjẹ́ pé nígbà gbogbo ní ọjọ́ gbogbo kò sí ìdààmú, ìnira àti ìṣòro kankan fún mi mọ́, bí kò sí pé ẹ̀rí ayọ̀ nìkan ló kù mí kù ní tí mọ̀ jẹ́ ní gbogbo ọ̀nà mi nínú gbogbo tí wọ́n bá ṣe. Ìgbéga àti ìṣelógo àti aláìdáláì tó kù mí kù tí ọmọ jẹ́ tiẹ̀ mẹ́. Ògo ní fún orúkọ rẹ, bàbá, ọmọ, Ẹ̀mí Mímọ́. Olúwa, fún ẹ̀kọ́ tìtòrí tí wọ́n tó fi fi mí lọ́kàn balẹ̀, àyè tí wọ́n tó fi ṣí mi níyè, àyè láti lè mọ ìrìn àjò tó yẹ kí n rìn, pàápàá jùlọ láti lè mọ ọ̀nà tí mo gbọ́dọ̀ mọ tọ̀, èyí tí mo fi ní ṣubú kò níwájú rẹ, èyí tí mo fi ní yẹ ẹsẹ̀ kò ní ojú ọ̀nà rẹ, èyí tí mo fi ní yà sọ́tún àbí yà sọ́tún lọ́rọ̀ mìíràn lọ, èyí tí mo fi mọ rí ojú rere, àánú, oore ọ̀fẹ́ àti olú ẹ̀jú àti wọn lọ, láti lè mọ mú kí oore, àánú àti oore ọ̀fẹ́ àti ojú rere àti ìyọ́nú rẹ àní kó túbọ̀ mọ fọ̀ ní fún mi nígbà gbogbo, àní kó mo tó mọ rí àánú àti oore ọ̀fẹ́ àti ìyọ́nú rẹ gbájú àti wọn lọ, èmi kó tó mọ jẹ dárí àti wọn lọ. Olúwa, ògo ni forúkọ rẹ. Mo mọ lóore o, bàbá mi, mo sọ wípé ṣe èmi mọ̀ lórí. Ọlọ́run ayé, mo sọ wípé ṣe ní gbogbo ọ̀nà mo yìn ọ́ lógo, àní gbogbo ọ̀nà mo gbórúkọ rẹ, àní gbogbo ọ̀nà mo fọgbà forúkọ rẹ. Mo sọ pé kábíyèsí ṣe Ọlọ́run alágbára jùlọ, ìwọ aláṣepẹ́ fún gbogbo àṣepẹ́ tó ṣùgbọ́n nígbà gbogbo. Ọlọ́run ògo, mo gbé ọ̀gá, mo yìn ọ́ lógo. Bàbá, gbọ́ pé àti èmi. Agbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún ẹ̀kọ́ ọ̀rọ̀ rẹ, èyí tí wọ́n tó fi ṣí gbogbo tí ṣe lẹ̀kùn ayọ̀, ògo àti ìbùkún àti ìgbéga fún mi, fún ẹ̀kọ́ ọ̀rọ̀ rẹ èyí tó sọ bí dálágbára nínú rẹ láti mọ rí àánú, oore ọ̀fẹ́ àti ìyọ́nú rẹ ju tàtẹ̀wá lọ, àti láti mọ gbìnrẹ̀, láti mọ gbòòrò sí nínú ìsinmi ayọ̀ èyí tí ìwọ náà ti mú mi wọ̀ lọ, èyí tí ìwọ náà ti yà sí mọ́tò ti bù sí pẹ̀lú agbára rẹ. Bàbá, gba ọpẹ́ àti èmi, àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Èmi yìn ọ́ lógo, Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́. Mo gbórúkọ rẹ ga, mo fọpẹ́ yàtọ̀ gbó forúkọ rẹ, èyí fún ẹ̀kọ́ ọ̀rọ̀ rẹ èyí tí wọ́n tó fi gbọ́ mi ní kùtùkùtù dájà àfẹ̀mọ́júmọ́ òwúrọ̀ sòní, àyẹn láti fi sọ bí di aṣẹ́gun tó daṣẹ́gun lọ nínú àtàlágbà tó jagun nínú rẹ, láti fi ṣí gbogbo tí ṣe ilẹ̀kùn ògo, ìgbéga, ìbùkún, ayọ̀ àti oríire pápátá fún mi ju ti àtẹ̀wọ́n lọ, àyẹn láti mọ́ mi pọ̀ sí ní ògo, ní ọlá àti ní ìgbéga, ní ìbùkún rẹ àti wọn lọ, láti mọ́ mi rí oore ọ̀fẹ́, àánú àti ojú rẹ àti wọn lọ, pàápàá jùlọ àyẹn láti mọ gbìnlẹ̀ sí, láti mọ gbòòrò sí ní ọ̀tún ní ọ̀tún ní rere nínú àní ojú ìsinmi ayọ̀ tí wọ́n náà ti mú lọ pẹ̀lú agbára tàṣẹ ni. Ìjẹ́ pé ayé mi ò túbọ̀ ìdààmú ìkorò ṣàtìṣe kankan mọ́, bí kò ṣe pé ẹ̀rí ayọ̀ ló kù tí ibi ọmọ jẹ́ nígbà gbogbo lọ́jọ́ gbogbo, ẹ̀rí ayọ̀ tó lógo tó ga tó tóbi tó lẹ́gbẹ́ tó nídùú, èyí tí ojú òrí tẹ́lu òrí tẹ́ pé kẹ́mi gẹ́gẹ́ kí n tó bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀, àyè àwọn èèyàn kankan fúnra wọn ó ti bẹ̀rẹ̀ sí ní orúkọ lógo ogun láyé mi. Ọlọ́run ṣé o, alágbára o ṣé o, atóbi jùlọ o ṣé o, oore ọ̀fẹ́ o ṣé o, ìbẹ̀rẹ̀ àtòpin. Mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo dá gbogbo yìí padà sọ́dọ̀ rẹ. Èmi ṣe ọ̀dọ̀ bàbá wọn pé àti yìí mi mímọ́ mímọ́ jùlọ ya gba.
Gba ọpẹ́ àti ìyìn mi. Ìwọ àníwọ̀ nìkan lógo àti ìyìn yẹ. Ìwọ àníwọ̀ nìkan lọ́pẹ́ àti ìyìn yẹ. Ní gbogbo ọ̀nà mo mọ̀ sọ wípé o ṣe Olúwa, àní fún ẹ̀kọ́ rẹ tí wọ́n tó fi mí lọ́kàn balẹ̀, àní láti lè mọ àwọn ìgbésẹ̀ tó yẹ kí mi àti àwọn tó yẹ kí n rẹ̀ ìjẹ́ pé ìwọ ó tún mọ jẹ́rìí wà láàyè tó sì mọ fi àánú rẹ hàn, tó pé wọ́n tún mọ fi àánú rẹ hàn fún mi ju àtẹ̀wá lọ nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, ní gbogbo tí wọ́n bá ṣe láti mọ lékè, láti mọ tọ́, láti mọ ṣe rere. Ògo ní forúkọ rẹ. Àní fún ẹ̀kọ́ rẹ ibi èyí tó fi tú àṣìgbò òṣìṣẹ́ tẹ̀lé ìjọba òkun pátápátá, ìjẹ́ pé ọ̀kọ́kọ́ nínú òkùtù ní pàtàkì àtàṣe lórí ayé mi, àní láti yọmi, àbí láti mọ nínú àmọ́, àbí láti mọ dènà mi, láti mọ dènà dèmọ́. Olúwa, o ṣé bàbá, o ṣé ọmọ, ní gbogbo ọ̀nà mo gbórúkọ rẹ ga. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run àánú, àánú rẹ ni mo béèrè fún. Èmi ò ní àwáwí kan tí mo fẹ́ sọ níwájú rẹ. Àánú rẹ àti oore ọ̀fẹ́ rẹ èyí tí ó mú mi rí gbà láti ẹjọ́ yìí, nítorí wípé kí ni, tó bá jẹ́ pé ní ti ìwà mi ni, èmi ò ní ìwà rere tó fi dá mi sí lọ́jọ́ tòní, tó fi ka mí lọ́jọ́ tòní, tó fi ṣe mí lógo lọ́jọ́ tòní. Tó jẹ́ pé ní ti mímọ́ ni, èmi ò mọ̀, ṣùgbọ́n àánú rẹ ni. Ní ti pípé, èmi ò pé, àánú rẹ ni. Agbára, ọgbọ́n, ìmọ̀, òye wo ni mo ní? Ta ni mo mọ̀ bí kò ṣe ìwọ? Àánú náà ni mo rí gbà tí mo fi débi tí mo fi ṣe bó tí mo ṣe. Ọlọ́run àánú, àánú rẹ yìí náà ni mo wá tún béèrè fún ní àkọ́tún. Bàbá, ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, sọ mí di mímọ́, nítorí pé kí ni, èmi kò ní ẹnì kankan bí kò ṣe ìwọ. Gẹ́gẹ́ bí lóòótọ́ ní, mi ò ní èèyàn fagbára rẹ̀ hàn o Jésù, mi ò ní èèyàn ṣàánú fún mi o, mi ò léèyàn fagbára rẹ̀ hàn nínú ayé mi o, mi ò léèyàn ṣàánú fún mi o. Agbára rẹ̀ wá síbẹ̀, títóbi rẹ̀ wá síbẹ̀, mi ò léèyàn ṣàánú fún mi o. Ṣàánú mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, sọ mi di mímọ́. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run àánú, Ọlọ́run oore ọ̀fẹ́, àní ta ni mo ní bí kò ṣe ìwọ o? Àánú rẹ ni mo béèrè fún. Ọba, ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Èmi ò ní ohunkóhun kan tí mo lè sọ níwájú rẹ gẹ́gẹ́ bí àwí àbí àwíjàre kankan bí kò ṣe pé kó ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Ìjọ pé ní ti pípé èmi ò pé, ní ti yíyẹ èmi ò yẹ, ní ti mímọ́ èmi ò mọ̀, ní ti agbára, ọgbọ́n, ìmọ̀, òye kí ni mo ní bí kò bá ṣe pé èyí tí ìwọ Ọlọ́run bá yọ̀ǹda fún mi. Bàbá, èyí tí mo ń sọ ni wípé kí ni, àwáwí kan kò ṣe fún mi, tó pé ìwọ, àní ìwọ nìkan ṣoṣo lọ́lọ́run òtítọ́, Ọlọ́run òdodo, ìwọ nìkan lẹni tó pé, àtẹni tó yẹ, àtẹni tó mọ́. Bàbá, bójú wò láti orí tẹ̀mí mọ́ wa, ṣàánú fún mi, kó dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Ó yá, sọ mi di mímọ́. Àánú àti oore ọ̀fẹ́ rẹ èyí tó ti fi bá mi lòbọ̀ láti ilẹ̀ wá, àní bí mi ò ṣe pé bí mo ṣe yẹ tó, èyí tó ti fi dá mi tó ṣe mí lógo, èyí tó fi sọ mi di mọ́nú ẹ, àánú yẹn ni mo béèrè fún jútà tí bàbá, ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Ó yá, sọ mi di mímọ́. Bàbá, àní kì í ṣe fún mi, kì í ṣe fún ẹbí òṣèlú, fún ògo àti ológo rẹ. Bàbá, ṣàánú fún mi, sọ mi di mímọ́. Àní ní ọ̀tún, mo tún béèrè fún ìdáríjì, mo tún béèrè fún àkọ́tún oore ọ̀fẹ́ àtàánú rẹ. Bàbá, oore ọ̀fẹ́ àtàánú rẹ àfi bá mi ṣe, ẹ dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Olúwa, sọ mi di mímọ́. Ó yá, dárí gbogbo àṣírí mi jì mí. Olúwa, sọ mi di mímọ́ fún ògo àti ológo ní gbogbo ọjọ́ ayé mi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, mo ń fẹ́ ìrìbọmi ọ̀tun nínú ayé mi ju tàtẹ̀yìnwá lọ. Mo ń fẹ́ ìrìbọmi ọ̀tun nínú ẹ̀jẹ̀ Jésù Kristi. Ṣe ìrìbọmi ọ̀tun fún mi nínú ẹ̀jẹ̀ Jésù Kristi. Ayé mi bóyá kó bọ́ lọ́wọ́ gbogbo tí ń ṣe àwọn afinisùn ìyẹn, kí gbogbo tí ń ṣe àkọsílẹ̀ gbogbo yòókù ká kọ nípa mi níbi ní búburú ní àdára, ọwọ́ yòókù ká ti kọ, òun yòókù ká fi kọ, ibi yòókù ká kọ sí, àwọn ẹni yòókù kọ́kọ́, gbogbo wọn àìkú wọn di píparẹ́. Ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì, mo béèrè fún Ọlọ́run, ṣe ìrìbọmi ọ̀tun fún mi nínú ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì ni. Kí ni gbogbo tí ń ṣiṣẹ́ iṣẹ́ àṣeparí àwọn kan ẹni, àwọn ẹni bí àwọn ẹni búburú ni, èyí ó kòwò tó ti ṣe lọ́jọ́ tó pẹ́, àbí èmi náà tí wọ́n ṣẹ̀ṣẹ̀ tó gbé gbèsè láṣọ pé àwọn fẹ́ ṣe, Olúwa, kí gbogbo ẹ̀ kó di bíbàjẹ́, kó di yíyó dànù, kó di jíjó ru tẹ́rútẹ́rú, ọ̀kọ̀ọ̀kan nínú wọn kó tó gbọdọ̀ ní pátágbá lórí ayé mi àti gbogbo tí ń ṣe ti tèmi mọ́. Ṣé ìrìbọmi ọ̀tun fún mi nínú ẹ̀jẹ̀ Jésù Kristi tó sàn ní Káfárì. Ọlọ́run, kí gbogbo tí ó fògo fún Ọlọ́run ayé mi, gbogbo tí kò wù Ọlọ́run àyè tó ń bẹ nínú ayé mi, gbogbo tí Ọlọ́run òdùn sí tó wà nínú ayé mi, kí gbogbo wọn kó di ìfàtúwò tí gbogbo kó di rúdà ní kó sì di jíjó run kọ́kọ́ ní wọ́n mọ̀ sí ráyè nínú ayé mi àbí gbé ṣe ríṣẹ́ ṣe nínú ayé mi mọ́. Ṣe ìrìbọmi ọ̀tun fún mi nínú ẹ̀jẹ̀ Jésù Kristi tó sàn ní Káfárì.
Ọlọ́run ju ti àtẹ̀yìnwá lọ, níbi gbogbo, nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, nínú ìrìnàjò gbogbo, nínú gbogbo iṣẹ́ gbogbo, níwájú ẹnikẹ́ni yòówù kó wù kí n lè wà, kí túbọ̀ mọ jẹ́ ẹni ìdáláre ju bí mo ti jẹ́ lọ, láì ìdáláre ju àtẹ̀yìnwá lọ. Ṣé ìrìbọmi ọ̀tun fún mi nínú ẹ̀jẹ̀ Jésù Kristi. Ayérayé bàbá, àní ju abala kìíní ọdún 2024 tá a lò lọ, ju gbogbo àwọn ọdún yòókù tí mo ti lò bọ̀, tá a bá ṣe gbogbo ẹ̀ papọ̀, Olúwa, àánú, oore ọ̀fẹ́, ìrànlọ́wọ́, àtìlẹ́yìn, ìgbéga, ìṣelógo àti ìdálọ́ àti ìdáláre rẹ àti ti ènìyàn gbogbo àní tí mo rí gbà kó tó máa tayọ ju gbogbo àwọn wọ̀nyí lọ. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ dọ̀ ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi. Ọlọ́run àánú, Ọlọ́run onímájẹ̀mú ayọ̀, nítorí ṣeun àtàánú rẹ̀ tó wà tó dúró títí láéláé ni. Bàbá, àní mo béèrè fún ìrìbọmi ọ̀tun àní nínú ẹ̀jẹ̀ Jésù Kristi tó ṣẹ̀ ní Káfárì. Bàbá, wá ṣe ìrìbọmi ọ̀tun fún mi nínú ẹ̀jẹ̀ Jésù Kristi tó ṣẹ̀ ní Káfárì, ní orúkọ Jésù Kristi. Bàbá, ìrìbọmi ọ̀tun nínú ẹ̀jẹ̀ Jésù Kristi tó ṣẹ̀ ní Káfárì mo béèrè fún. Bàbá, ṣe ìrìbọmi ọ̀tun fún mi. Ayérayé, nítorí ṣeun fẹ́ àtàánú rẹ̀ tó wà tó dúró títí láéláé, àní ṣe ìrìbọmi ọ̀tun fún mi nínú ẹ̀jẹ̀ Jésù Kristi ní ìtọ́sẹ̀ ní Káfárì. Ọ̀yá kiri gbogbo ṣíṣe àwọn àkọsílẹ̀ búburú àìdára gbogbo èyí ó tẹ́ nǹkan ní kọ́ nípa ti tèmi, àní gbọ́ láti mọ fẹ̀sùn kàn mí, láti mọ dá mi lọ́jọ́ àbí àbí láti mọ yọ mi lábí ohunkóhun kan tí ṣe ti tèmi, àti ohun tí wọ́n kọ, àti ohun tí wọ́n fi kọ́, àti ibi tí wọ́n kọ́ sí, àti àwọn tí wọ́n kọ́, àti láti gbèrò tí wọ́n gbèsè gbèsè láti kọ́, gbogbo ọba tá ya kún ti pé parẹ́. Ìrìbọmi ọ̀tun nínú ẹ̀jẹ̀ Jésù Kristi wá ṣe fún mi bàbá, àìní orúkọ Jésù kí gbogbo ohun tá a kọ nípa mi àti ẹni tí wọ́n kọ àti ibi tí wọ́n kọ́ àti ohun tí wọ́n fi kọ́, ọ̀yà gbogbo kí wọ́n parẹ́ bàbá tá ní orúkọ Jésù Kristi. Ayérayé, nítorí ṣeun fẹ́ àtànú rẹ̀ tó wà tó dúró títí láyé rẹ̀, àní ìrìbọmi ọ̀tun nínú ẹ̀jẹ̀ Jésù Kristi sọ́sẹ̀ Káfárì ni mo béèrè fún ọ. Ọlọ́run ọ̀yà wá ṣe fún mi ní orúkọ Jésù Kristi. Àní ṣe ìrìbọmi ọ̀tun ayọ̀ fún mi nínú ẹ̀jẹ̀ Jésù sọ́sẹ̀ Káfárì ní orúkọ Jésù Kristi. Ọ̀yà kí ni gbogbo tí ṣiṣẹ́ ṣe parí àwọn ọkọ̀ àyàn gbogbo Sátánì àtàrí kékeré, èyí tí wọ́n ti ṣe lọ́jọ́ tó ti pẹ́ ni, àbí èyí tí wọ́n ṣẹ̀ṣẹ̀ ṣe, àbí èyí tí wọ́n tún pèsè gbèrò àbí gbégbéṣẹ́ àyè láti ṣe, Olúwa, gbogbo ẹ̀yà kò di yíyọ́ dànù àbí kò di bíbàjẹ́, àti àwọn àti gbogbo iṣẹ́ wọn àti agbára wọn gbogbo, Olúwa, kí gbogbo kí wọ́n yọ́ dànù pàpàtà. Bàbá, àìṣe ìrìbọmi ọ̀tun fún mi nínú ẹ̀jẹ̀ Jésù Kristi sọ́sẹ̀ ní Káfárì. Àní ọ̀kọ̀ọ̀kan nínú iṣẹ́ wọn àní tí kò gbọ́ ní pàtàkì lórí ayé mi àbí ohunkóhun kan tí ṣe tèmi mọ́ fẹ́ àjùlọ ọ̀rọ̀ kan. Olúwa, ṣe ìrìbọmi ọ̀tun fún mi nínú ẹ̀jẹ̀ Jésù Kristi. Gbogbo iṣẹ́ àṣeparí àwọn kan ní kòkòrò Sátánì àtàrí kékeré, èyí tí wọ́n ti ṣe lọ́jọ́ pé, àbí tí wọ́n ṣẹ̀ gbé gbèsè láti ṣe, àbí èyí tí wọ́n tún gbé àwọn tí wọ́n tún gbé, tí wọ́n tún gbèrò láti ṣe, Olúwa, àní gbogbo wọn àní kò di bíbàjẹ́, kò di yọ́dọ̀dọ̀, àti àwọn àti gbogbo iṣẹ́ àti agbára wọn gbogbo pátá. Olúwa, àní ìrìbọmi ọ̀tun ni mo béèrè fún o, àní nínú ẹ̀jẹ̀ Jésù tó sọ̀rọ̀ Káfárì, nítorí ìṣe ìfẹ́ àtàánú rẹ̀ tó wà tó dúró títí láéláé ni. Ọlọ́run, ní orúkọ Jésù Kristi, ṣe ìrìbọmi ọ̀tun fún mi nínú ẹ̀jẹ̀ Jésù Kristi tó sọ̀rọ̀ Káfárì. Kí ni ohunkóhun tí ó wà nínú ayé mi tí yóò fògbà àti fọlọ́ ẹ̀ tí inú Ọlọ́run dùn sí ò ní gbogbo ọ̀nà ànígbọ́fẹ́ bọ́kọ̀ tí gbogbo tí gbogbo ọ̀yá fàwọn tó kó dá mi rò wọ́n dànù kọjá lọ sùn wọn. Ọ̀yá ṣe ìrìbọmi ọ̀tun fún mi nínú ẹ̀jẹ̀ Jésù tó sọ̀rọ̀ Káfárì. Kí gbogbo tí yóò fògo fún Ọlọ́run alààyè, kí gbogbo tí yóò múnú Ọlọ́run alààyè dùn, kí gbogbo tí inú Ọlọ́run ò dùn sí àyè tó lè wà nínú ayé mi, ọ̀yá kó di fàtúgbò kó ní ayé mi. Àìní gbogbo ọ̀nà, ọ̀yá kó sì di rúrú dànù, àìní kó sì di jóru teru ọ̀kọ́kọ́ ní kò ti gbọdọ̀ ráì nínú ayé mi ní orúkọ Jésù rẹ̀ sí. Àní ṣe ìrìbọmi ọ̀tun fún mi nínú ẹ̀jẹ̀ Jésù Kristi tó sọ̀rọ̀ Káfárì, nítorí ìṣeun fẹ́ àtànú rẹ̀ tó wà tó dúró títí láé. Ọlọ́run ayérayé bàbá, àní ju tí àtẹ̀yìnwá lọ, ju tí abala àkọ́kọ́ tó 24 tá a lò lọ, àní ju gbogbo àwọn ọdún yòókù tá a ti lò kọjá lọ, àní nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, níbi gbogbo, nínú àti gbogbo, níwájú ẹnikẹ́ni yóò pinnu wa kí tó bọ́ tẹ̀ ní dáláre ju tí àtẹ̀yìnwá lọ, àní kí tó bọ́ tẹ̀ ní dáláre pọ̀ bá ti tó àtẹ̀yìnwá lọ. Ṣé ìrìbọmi ọ̀tun fún mi nínú ẹ̀jẹ̀ Jésù Kristi sọ̀rọ̀, àní kí tó bọ́ tẹ̀ ní dáláre ju àtẹ̀yìnwá lọ, nítorí ògo àti ológo àti torí ṣe ìfẹ́ àtànú ẹ̀ tó bá tuntun lára tó dó títí lẹ́bàá, àní kí tó bọ́ tẹ̀ ní dáláre pápátá ju àtẹ̀yìnwá lọ. Ìrìbọmi ọ̀tun nínú ẹ̀jẹ̀ Jésù Kristi sọ̀rọ̀ kábàá dìbò béèrè fún Ọlọ́run, ẹ̀yà wá ṣe fún mi ní ọ̀tun ju àtẹ̀yìnwá lọ. Ẹ̀yà wá ṣe ìrìbọmi ọ̀tun fún mi nínú ẹ̀jẹ̀ Jésù sọ̀rọ̀ kábàá ní orúkọ Jésù Kristi. Olúwa, ju abala àkọ́kọ́ ju 24 tàti lọ lọ, àní ju gbogbo àwọn ọdún yòókù tàti lọ lọ, ìta bá sí gbogbo wa papọ̀, Olúwa, àní oore ọ̀fẹ́, àánú, ojú rere, ìyọ́nú rẹ, ìgbéga rẹ, ìṣòro àti ìdáláre rẹ àti tí èdè gbogbo tí mo rí gbàdé, àní kọ́mọ̀ ṣe tó èyí tí ó túbọ̀ ti rí gbà láti àkókò ìlọ́jọ́ àti wá lọ, àní kọ́mọ̀ ṣe tó gbogbo tí túbọ̀ rí gbà láti àkókò àti wá lọ. Ohun tí mo sọ ní pé àní oore ọ̀fẹ́, àánú, ojú rere, ìyọ́nú rẹ, ìgbéga, ìṣòro àti àtìlẹ́yìn rẹ, ìtọ́ni àti ìkọ́ni àti ìgbéga rẹ àti tí ènìyàn gbogbo, Olúwa, jẹ́ kí tó mọ́ rí gbà kọjá gbogbo ìtàwọn ojú òkú tí mo ti lò kọjá lọ, ju gbogbo tàgbára kejì ọdún tí mo lò kọjá lọ, nítorí ògbà àti ìlógo rẹ, àyè kó tó bọ̀ gbà mí fún òrèrè àìjọ àti wa lọ, àyè kó tó bọ̀ jẹ́ níta àìjọ àti wa lọ. Olúwa, ìrìbọmi ọ̀tun nínú ẹ̀jẹ̀ Jésù tó sẹ́yìn káfà ni mo béèrè fún. Olúwa, ṣe fún mi tí gbogbo agbá tó fi jọ lọ́rùn. Ẹ̀yà ṣe ìrìbọmi tuntun ayọ̀ fún mi nínú ẹ̀jẹ̀ Jésù tó sẹ́yìn káfà ni, ayé mi kó tó bọ̀ kún fún ìyanu, ògo àti ìgbéga, ìṣòro àti ẹ̀rí àìjọ àti wa lọ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi.
Káwọ́ méjèèjì sókè. Ọlọ́run, kọ́ mi fún àkọ́tún agbára àti ẹ̀mí mímọ́ rẹ. Ọgbọ́n tó lórí ẹ sọ ni ó ní ẹ̀bùn ẹ̀mí mímọ́, ó wù mí Olúwa, ó wù mí ju wúrà àti fàdákà lọ. Ẹ̀bùn ẹ̀mí mímọ́ o, Ọlọ́run, ó wù mí lọ́pọ̀lọpọ̀, ó wù mí ju wúrà àti fàdákà lọ. Ìtọ́rí wípé tí ẹ̀mí mímọ́ àti agbára Ọlọ́run bá ń gbénú ayé ènìyàn tó sì ń jó tagbára tagbára, èèyàn di aṣẹ́gun tó di aṣẹ́gun àti alágbára tó ju alágbára jùlọ. So fún ìdí èyí, káwọ́ méjèèjì sókè, porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Ayérayé, kọ́ mi fún àkọ̀tun iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí ẹ pé gbogbo ìrìn àjò ayé mi pátápátá, èmi ó túbọ̀ mọ jẹ́ àpáta ìdìgbò nínú rẹ̀ ní ọ̀tún ní ọ̀tún ju àtiwá lọ. Èyí náà àti ara jù nínú rẹ̀ ní ọ̀tún ní ọ̀tún ju àtiwá lọ, láti mọ kọlù, láti mọ lọ̀lúlú àti láti mọ jóru tẹ́rútẹ́rú gbogbo tí ń ṣe àwọn ọ̀ka ènìyàn, Sátánì àtàwọn ẹni bẹ́tẹ̀ni búburú gbogbo wọn pátá àti iṣẹ́ wọn àti ilé àtọ̀nà àti gbogbo tí ń ṣe titi wọn, láti mọ mú kí gbogbo ògo àti nǹkan jẹ́ tiwọn lọ́wọ́ láàyè kọ́mọ̀ sí sí òsì òsì ní sí ìdádúrà bí ìnira kankan fún mi mọ́, láti mọ ṣe rere àti láti mọ tayọ nípa agbára àti òrò fàtànù rẹ. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Àkọ́tún agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ ni mo béèrè fún. Ọlọ́run ayẹyẹ, gbé wọ̀ mí lójijì ju tí àti ẹ̀yìn wà lọ. Bàbá àpọ̀ tó mi kì àní fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ṣe. Ayérayé, wọ Ọlọ́run alágbára jùlọ tí kò dákà jùlọ, bàbá àpọ̀ tó mi kì fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ṣe ní orúkọ Jésù Kristi. Ayérayé, nínú rẹ àní ju tí àti ẹ̀yìn wà lọ, wà á túbọ̀ sọ mi jẹ́ àpáta ìdìgbòlù iná àti ara jùlọ nínú rẹ. Olúwa, àní túbọ̀ kémi kì fún agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ, á túbọ̀ kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Ìjẹ́ pé ní gbogbo ọjọ́ ayé mi, ní ọ̀tún ní ọ̀tún, èmi ọmọ pọ̀ sí àìní nípa jíjẹ́ àpáta ìdìgbòlù iná àti ara jùlọ nínú rẹ, àìní láti mọ kọlù, àìní láti mọ lọ̀lúlú, láti mọ jóru tẹ́rù tẹ́rù gbogbo tí ṣe sẹ́tẹ̀nà àtàrí kéèké àti gbogbo àwọn ẹni bẹ́ẹ̀ nìkan búburú àgbogbo, àìní láti mọ wọrù tẹ́rù tẹ́rù ní gbogbo ọjọ́ ayé mi. Olúwa túbọ̀ sọ mi jẹ́ àpáta ìdìgbò nínú rẹ, àìní kọ́ mi fún àkọ́tún agbára àti lẹ́yìn mọ́ rẹ. Ìjẹ́ pé ní ọ̀tún ní ọ̀tún, ní gbogbo gbà, ní gbogbo ọjọ́, ní gbogbo rèdóre, àìní èmi ọmọ pọ̀ sí ní àkọ́tún agbára nínú rẹ, àìní láti mọ jẹ́ àpáta ìdìgbò nínú rẹ ní ọ̀tún àti wá lọ, èyí ní àtàrà jù nínú rẹ àti wá lọ. Ìjẹ́ pé gbogbo ohunkóhun àbẹ̀nikẹ́ni tó bá kọlù mi, àìní fífọ́, àìní wọ́n mọ̀ fún tuntun, àìní lílọ̀ ni wọ́n mọ̀ lòlúlú nígbà tí wọ́n bá kọlù wọ́n, nítorí pé ìwọ ni àpáta. Ìjẹ́ pé ẹnikẹ́ni bá kọlù wá fún tuntun, ǹjẹ́ ní wọ́n bá sì lòlú àlòlú ní ìwọ Ọlọ́run àìrí, ìwọ ni Ọlọ́run iná àti ara tí ó lè rọ ohun ìtí ń tòru tẹ́rú tẹ́rú láì kówókówó kan. Bàbá, ẹ̀yà kọ́ mi fún iná mímọ́ àtàgbà ní àkọ́tún, ẹ̀yà kọ́ mi fún iná mímọ́ àtàgbà ní àtọ̀tún ní títà àtẹ̀wá lọ ní orúkọ Jésù Kristi. Àníkí mi tó bọ̀ pọ̀ sí ní ojoojúmọ́, ní òrèdòrè, ní ọ̀tún ní ọ̀tún, ní àní ní àpáta ìdìgbò nínú rẹ̀, àní ní iná àtàjọ nínú rẹ̀, láti mọ kọlù, àní láti mọ lòlúlú, àní láti mọ jóoru tẹ́rú tẹ́rú gbogbo tí ṣe sátánà àtàrí kékeré, gbogbo tí ṣe àwọn nǹkan ìdí àwọn ẹni búburú àti gbogbo tí ṣiṣẹ́ wọn àti ilé àtúnṣe àti gbogbo àti ìgbìmọ̀ wọn, ètò yóò go àti ìlógo rẹ. Bàbá, ní orúkọ Jésù, kọ́ mi fún àkọ́tún agbára àti iná mímọ́ rẹ. Iná mímọ́ àti agbára ni mo bèrè fún ní àkọ́tún. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè, orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Nínú rẹ̀ àtúbọ̀ sọ mi di ẹ̀rù jìnnìjìnnì ńlá, èyí tó gbé gbogbo tí ń ṣe ẹ̀rù àti jìnnìjìnnì gbogbo mi. Olúwa, wàá túbọ̀ kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Nínú rẹ̀ wàá túbọ̀ sọ mi di ẹ̀rù ńlá àti jìnnìjìnnì ńlá, èyí tó gbé gbogbo tí ń ṣe ẹ̀rù àti jìnnìjìnnì mi ju ti àwọn oṣù abala àkọ́kọ́ 2024 àti lò kọjá lọ àti gbogbo àwọn ọdún yòókù èyí àti lò tí wọ́n ti lò kọjá lọ nínú abala kejì. Wàá túbọ̀ sọ mi di ẹ̀rù àti jìnnìjìnnì ńlá, èyí tó gbogbo tí ń ṣe ẹ̀rù mi, tó bẹ̀rẹ̀ bí wípé ibikíbi, ìgbàkúgbà, ìyọni yòówù kó wù kó jẹ́, tí wọ́n ti kó àjọpọ̀ níbi tí wọ́n ti gbégbé iṣẹ́ ibi nípa tèmi, wọ́n bẹ̀rẹ̀ sí mú ẹ̀jẹ̀ ara wọn ní àmúyọ̀gbẹ̀, tí wọ́n sì mọ ẹ̀jẹ̀ ara wọn ní àjẹrun gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ tí wọ́n ti sọ. Bẹ́ẹ̀ ni wọ́n mọ̀ jì sínú kòtò táwọn kan bá fọ ara wọn gbẹ́, èyí tí wọ́n sì mọ̀ tẹ̀sẹ̀ bọ́nú àwọn èyí táwọn kan bá dẹ sílẹ̀ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí wọ́n ti sọ. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Àkọ̀tun agbára àti lẹ́mìí mímọ́ rẹ mo béèrè fún. Bàbá, gbé wọ̀ mí lójijì. Àkọ̀tun agbára àti lẹ́mìí mímọ́ rẹ mo béèrè fún. Ayé rẹ, gbé wọ̀ mí lójijì. Àkọ̀tun agbára àti lẹ́mìí mímọ́ rẹ dà, ẹ tóbi jù ní orúkọ Jésù, gbé wọ̀ mí lójijì. Olúwa, nínú rẹ àdúrà tó sọ mi di ẹ̀rù ńlá àti jìnnìjìnnì nínú rẹ, èyí tí kò lẹ́gbẹ́, tí kò lódiwọ̀n, tí kò láfijọ́, tó Gẹ́gẹ́ débi wípé àníṣe ní orúkọ Jésù Kristi, gbogbo bí kébé àníṣe bá ti fi kọ́ra àjọpọ̀ níbi ní gbogbo orílẹ̀ àdúrà tèmi, ẹni yóò kó lè gbé yóò kó jẹ́ yóò ti àbí nítòsí rẹ̀, àní àmúyó bí ọtí wà lórí, àní kí wọ́n mọ ìjà ara wọn jíjẹ orúkọ mọ jẹra wọn rọ bẹ́ẹ̀ gẹ́gẹ́, àní kí wọ́n mọ Jésù gbogbo kò tó àgbà bá fúnra wọn bẹ́ẹ̀, àní kí wọ́n sì mọ tẹsẹ̀ mọ́ àwọn tó àgbà bá jẹ sílẹ̀, nítorí pé ẹnu òwò Ọlọ́run àìlọ́sọ ìwọ sì rí ẹni wọ́n gbé ọ̀rọ̀ rẹ̀ àti gbogbo orúkọ rẹ̀ lọ́dún ìwọ wí bàbá àní kọ́ mi fún ìdẹ́mi mímọ́ àtàgbọ̀dà ní àkànṣe àti wà lọ, àní ju ti àtẹ̀yìn wà lọ, àní bí ọ̀sẹ̀ tẹ̀síwájú dábàá kejì àti gbogbo orúkọ ọjọ́ ayé mi, àní pọ̀ sí pé tó mọ̀ pọ̀ sí ní ẹ̀rù àti jìnnìjìnnì nínú rẹ̀ sẹ̀, àyè tó ń gbé gbogbo tí ń ṣe àti jìnnìjìnnì gbogbo mi, àyè nígbà gbogbo ní ọjọ́ gbogbo ní gbogbo ọjọ́ ayé mi, ibi kíbi yóò pò wá abẹ́ni yóò pò orúkọ jẹ́ tí a bá ti ń kọ́ra àjọpọ̀ níbi ní gbogbo àpẹẹrẹ ayé tèmi, àyè tí a ti ń gbégbé kí gbèsè níbi àtẹ̀mí, àmúyọ́ bí ọtí wà nínú, àní kọ́ mọ jẹ ẹrú kọ́ mọ mọ ìjà ara wọn, kó sì mọ jẹ ara wọn rún, àní àtẹ kòtò tí wọ́n bá gbé, àní kí wọ́n mọ jìsú rẹ̀ fúnra wọn, kó sì mọ tẹ̀sẹ̀ bọ̀ ara àwọn ìtàn ìjọba jẹ sílẹ̀ fúnra wọn, ìtò pé ẹnu wọ Ọlọ́run àrà ìlọsọ mọ̀ sí gbàgbé wípé wọ́n gbé ọ̀rọ̀ rẹ̀ ju gbogbo orúkọ rẹ lọ. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ àdàpọ̀ sọ mi di ẹ̀rù láti jìnnà nínú ìjà tó wà lọ, àní bí ọ̀sẹ̀ tẹ̀síwájú nínú ìrònú nínú òmìnira ìsinmi àti ọ̀mú wọ̀ tí wọ́n bá tó fi jọ Ọlọ́run ni, àní tó bẹ́ẹ̀ débi wípé kí ni kò yóò sí ohun kan, agbára kan àbí ìgbìmọ̀ àbí ìjọba kan èyí tó lè dúró lójú àbí tó lè mọ sí ìdíwọ́ àbí ìjìnlẹ̀ àbí àtakò àbí ìbàjẹ́ mi mọ́, àní láti mọ dì mí lọ́wọ́ àbí láti mọ dì mí lọ́nà àbí láti mọ takò mi, láti mọ ṣe rere, láti mọ mú kí ìrẹ̀rẹ̀ wá mi ṣe, láti mọ wọnú èrè wọ mi lọ. Bàbá àdìkọ́ mi fún ẹ̀mí mímọ́ àtàgbà ní àkọ́tún sọ́mi di ẹ̀rù láti jìnnà nínú bàbá àti wà lọ, nítorí ọgbà àti ológo rẹ bàbá. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè, orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, ọwọ́ ọ̀tún ọba agbára rẹ ló fi mú wọnú ìsinmi ayọ̀, ìsinmi ológo ètí ìwọ ti ṣèlérí, tó ti pinnu rẹ, tó ti fà kalẹ̀, tó ti fi lélẹ̀ fún gbogbo àwọn àyànfẹ́. Ìdí èdè mo ṣe ń ké o, gbogbo tí ń ṣe ògo mi, ẹ̀tọ́ mi, ilẹ̀ mi, ìṣeré mi, ìgbéga mi, àṣeyọrí mi gbogbo, ibi tó wà kọ̀ọ̀kan mi, ọwọ́ ẹni tó wà kọ̀ọ̀kan mi, gbogbo àwọn olóore aláàánú mi, ibi tí wọ́n wà kọ̀ọ̀kan mi, ọwọ́ ẹni tí wọ́n wà kọ̀ọ̀kan mi, táyà ohun tí ó ti ń ṣèdíwọ́ àbíjìnà fún ọkọ̀ọ̀kan mi, ṣùgbọ́n ohun kan ṣoṣo tọ́kàn mi lélẹ́yìí. Ọ̀yá, àní kọ́ mi fún àkọ́tún agbára àti nẹ́ẹ̀mí mímọ́ rẹ, gbogbo ẹ̀ pátápátá láì kó ẹyọ kankan bẹ̀rẹ̀ sí di gbígbà fún mi pátápátá, pẹ̀lú ìrànlọ́wọ́ àtàtìlẹ́yìn rẹ, kó di gbígbà fún mi pátápátá, kó bẹ̀rẹ̀ sí di gbígbà fún mi pátápátá, kó sì mọ̀ di lò fún mi nínú ayọ̀, àlàáfíà àti ìfọ̀kànbalẹ̀ àti pẹ̀lú ẹ̀mí gígùn títí ògo àti ó sì máa jẹ́ tirẹ̀. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Àkọ́tún agbára àti nẹ́ẹ̀mí mímọ́ rẹ mo béèrè fún Ọlọ́run ayé rẹ, bàbá gbé wọ̀ mí lójijì. Àkọ́tún agbára àti nẹ́ẹ̀mí mímọ́ rẹ mo béèrè fún Ọlọ́run àjọ lórúkọ Jésù, gbé wọ̀ mí lójijì. Ìwọ ilé ìwọ tó jẹ́ ìgbé àìlè mímọ́ bẹ̀rù, mo béèrè fún nẹ́ẹ̀mí mímọ́ àti agbára rẹ ní ọ̀tún ju tàtẹ̀wá lọ, bàbá yà gbé wọ̀ mí lójijì. Àyà àìrílò rẹ ní orúkọ Jésù àtọ̀ sọ mi dára agbára nínú rẹ, àní nítorí pé ìwọ Ọlọ́run láti fìdí rẹ múlẹ̀ pé ìwọ dàbí togotogo ni, ìwọ kò dá mi fún ìyà jẹ. Ọwọ́ ọ̀tún wa agbára rẹ àyìn ló ti fi mímú kúrò nínú ìyà, òṣì, ìṣẹ́, ìgbèkùn, ìgbèkùn ìkàwé yẹn, ègún, èpè, oṣù wọnú sinmi ayọ̀ lọ. Ọlọ́run àyìn mo ṣe ké o ní orúkọ Jésù, mo ṣe pé àní gbogbo tí ṣe ògo mi, ìpè mi, ilẹ̀ mi, ire ayọ̀ mi, àní àṣerere mi, ṣeré gbogbo èrè rere àyìn pátá, àní gbogbo tí ṣe olórí àtàláàánú mi ní orúkọ Jésù Kristi, àkọ́bẹ̀ sì dìgbò fún pátá báyìí láì kọ́ ẹyọ kan, àkọ́bẹ̀ sì dìgbò fún pátá. Èyí náà mi mímọ́ àti agbára mo béèrè fún ní àkọ́jọ tó yà gbé wọ̀ mí lójijì, àní gbogbo ẹ̀ pátá, àní kọ́bẹ̀ sì dìgbò fún pátá, gbogbo tí ń ṣe ògo mi, ire mi, ìpè mi, ẹ̀tọ́ mi, àyẹ̀mọ́ mi, ìṣẹ̀dá mi, àní gbogbo tí ń ṣe olórí aláàánú mi, ibi tó wà kọ̀ọ̀kan mi, àní ọwọ́ tó wà kọ̀ọ̀kan mi, ibi tá a kàn wọ́n sí kọ̀ọ̀kan mi sí, àní iná mi mímọ́ àti agbára rẹ mo fẹ́ gbé wọ̀ mí lójijì, gbogbo ẹ̀kọ́ bẹ̀ sì di gbígbà fún pátá, àní pẹ̀lú ìrànlọ́wọ́ àtàtìlẹ́yìn rẹ, àní pẹ̀lú ó di gbígbà fún pátá, àní kó sì bọ̀ di lóògùn mi nínú ayọ̀, àlàáfíà, ìfọ̀kànbalẹ̀ àti ẹ̀mí gígùn pẹ̀lú ìtura, àní ọ̀pọ̀lọpọ̀ ògo. Bàbá, kọ́ mi fún ẹ̀mí mímọ́, kọ́ mi fún agbára rẹ, kọ́ mi fún ẹ̀mí mímọ́, kọ́ mi fún agbára rẹ látòkè wá, àní àkọ́tún agbára àti ẹ̀mí mímọ́ rẹ sẹ́ Olúwa gbé wọ̀ mí lójijì ju tàjẹ́ wọn lọ tó mi kì í fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ. O gbogbo tí ṣe ògo mi, ìpè mi, ilẹ̀ mi, ṣeré mi, àyọ̀pọ̀ mi, ṣẹ̀dá mi, àní olórí àwọn aláàánú rẹ, àní gbogbo ẹ̀kọ́ dìgbà fún pátá láì kò síbi kankan, àní gbogbo ẹ̀kọ́ dìgbà fún pátá láì kò síbi kankan. Olúwa kọ́ mi fún agbára, ọ̀yà kún fún ẹ̀mí mímọ́ rẹ, Olúwa kún fún agbára, Olúwa kún fún ẹ̀mí mímọ́ rẹ, ẹ̀mí mímọ́ àti agbára mo bèrè fún agbó wọ̀ mí lójijì, àní gbogbo ọkọ̀ dìgbà fún pátá láì kò síbi kankan, àní kó sì mọ̀ di lò fún mi nípa agbára àti àṣẹ rẹ, àní nínú ayọ̀, àlàáfíà, ìfọ̀kànbalẹ̀, ìdùnnú, ìdẹ̀ra àti ẹ̀mí gígùn lọ́pọ̀lọpọ̀ tó gbogbo agbára tó fi jọ́ lọ́run. Olúwa kọ́ mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè, orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, ọwọ́ agbára rẹ ló fi mú mi wọnú ìsinmi ayọ̀, ìsinmi ológo lọ. Ìjẹ́ bó sí ń tẹ̀síwájú nínú ìsinmi ayọ̀, ìsinmi ológo yìí, òun tó kù mí kú òun náà láti mọ kórè ayọ̀ ìtókùn fọ́pọ̀lọpọ̀ èrè Tó lógo jùlọ, tó tayọ, ìbùkún rẹpẹtẹ, ọlá, ọrọ̀, ohun rere pátápátá. Bàbá, ọ̀yá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ní àkọ́tún mo bèrè fún agbé wọ̀ mí lódìdí. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ sẹ̀ ní àkọ́tún tútù àti wọ́n agbé wọ̀ mí lódìdí, kí n bẹ̀rẹ̀ sí ní kórè ayọ̀ ní gbogbo ọ̀nà lẹ́yìn tó láì ṣẹ́kù lẹ́yìn àkùnrin rẹ̀ sílẹ̀ tó bẹ́ẹ̀ tí ayé kò ní sí láti gbà. Ìkórè tó kún fún ọ̀pọ̀lọpọ̀ èrè tó lógo tó tayọ jùlọ, tó kún fún ọ̀pọ̀lọpọ̀ ìbùkún tí ọ̀lẹ́gbẹ́ tí ò lódiwọ̀n tí ò sì fẹ́ ní ròyìn, tó kún fún ọ̀pọ̀lọpọ̀ ìgbéga, àṣeyọrí, ohun rere gbogbo, tó kún fún ọ̀pọ̀lọpọ̀ ìmúṣẹ ìran rere gbogbo pátá, èyí tó kún fún ọ̀pọ̀lọpọ̀ ìbúrẹ̀ ti pé ìdálọ́lá àti ìṣelógo pátá, èyí jẹ́ pé àní tí ó sọ bí tó sọ bí ẹni tó ń fọ nínú ògo tó àti wọn lọ, tó bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí wípé amóye gbà àwọn ènìyàn àní wọ́n mọ jàǹfààní nínú rẹ̀, èyí tí ayé tí wọ́n ló sì mọ gba ìpadà rere láti mọ yin orúkọ lógo, láti mọ rìn nínú ìfẹ́ rẹ. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àtàgbára orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Àkọ́tún agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ mo béèrè fún ní ọ̀tún. Bàbá, gbé wọ̀ mí lójijì. Àní tuntun àti wọn àpọ̀ tún mi kì fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ṣe, àní wọ́n pọ̀ tún mi kún fún agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ ju àti wọn lọ. Ọlọ́run ayé, ní orúkọ Jésù Kristi, àní wọ́n pọ̀ tún mi kún fún agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ ju àti wọn lọ, èyí tí ẹ̀mí mi ó tún fi lè mọ títí kẹ́mi fi lè mọ kọ́ọ̀rẹ́ ayọ̀ lọ́pọ̀lọpọ̀ tí gbogbo agbára tó fi yà kó mú mi kì fún agbára àti iná ẹ̀mí rẹ, àtúbọ̀ kún mi fún iná ẹ̀mí àti agbára ju àti wọn lọ. Ayé rẹ, bàbá, tó kún mi fún iná ẹ̀mí àti agbára ju àti wọn lọ. Bàbá, àyìnlẹ́ bí wọ́n ṣe mú wọn ní òsínmi ayọ̀ yìí, àyìn bí wọ́n ṣe tẹ̀síwájú pẹ̀lú agbára nínú òsínmi ayọ̀ tí wọ́n ti mú wọlé tó lógo tó tóbi tó dára jùlọ, ìkórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀ ní àjọ láìṣẹ́ fúnra ẹ̀ní ọkùnrin ṣe, èyí tí ẹnikẹ́ni kò ní lè dùn mọ́ mi lọ́wọ́, àyè tí ẹnikẹ́ni kò lè ṣe ìdíwọ́ àti ìdán fún ọ yá kí ibẹ̀ sí ní kọ́ báyìí. Ìkórè ayọ̀ tó fún ọ̀pọ̀lọpọ̀ èrè ayọ̀, èrè ìbùkún, èrè tó ga tó lógo jùlọ, èyí tó fún ọ̀pọ̀lọpọ̀ ìbùkún, ìgbéga àti ògo àtọ̀lẹ́dà lọ́rẹ̀ rẹ̀, èyí tó fún ọ̀pọ̀lọpọ̀ ìmúṣẹ ìran àti àṣeyọrí lórí gbogbo tí ń ṣe ìran rere ayọ̀ pápátá, èyí tó fún ọ̀pọ̀lọpọ̀ àní ìgbéga àti ṣelógo pápátá, èyí tó fún ọ̀pọ̀lọpọ̀ àní ògo tuntun. Bàbá ọmọ ẹ̀mí, ó yá kí ibẹ̀ sí ní kó wọ́n báyìí. Àní tó dá iṣẹ́ kúrò ní àkùnrin àṣìlẹ̀, èyí tó fún ọ̀pọ̀lọpọ̀ ìgbéga àti ṣelógo ìdálọ́ àdàlá rere, láti mọ fọ̀ nínú ògo, láti mọ pàṣẹ nínú ògo, láti mọ sọ̀rọ̀ nínú ògo, láti mọ fò nínú ògo nígbà gbogbo ní orúkọ Jésù. Yà àgbọ̀ kan fúnlẹ̀ mẹ́ta kí bẹ̀rẹ̀ sí ní kó wọ́n báyìí ní àyè tó dá iṣẹ́ kọ ìjọba ọwọ́ ọ̀tún wa agbára rẹ àní mo sáfi mú wọ́n náà àní ìsinmi ayọ̀ lọ́mi lọ ìjẹ́ pé àní ó fọ pé sí gbogbo tí ṣe iṣẹ́ ìpọ́njú àjàmúlò ayé mi. Ọ̀yá o, lẹ́yìn ìsinmi ayọ̀ wọ̀nyí kí yóò kó àní kóòrè ayọ̀ lọ́pọ̀lọpọ̀. Bàbá, kó mi fún àkọ́tún agbára sílẹ̀ mímọ́ rẹ, yà kí bẹ̀rẹ̀ sí ní kóòrè ayọ̀ lọ́pọ̀lọpọ̀ ní gbogbo ọ̀nà tí gbogbo agbára tó fi jọ́ lọ́rùn rẹ ní àyè tó ní àìṣẹ́ fún láì ní àkọ́tún àṣẹ tó bẹ̀ jẹ́ ìkòní sí láti gba ìkórè ayọ̀ tó fọ́lọ́pọ̀ èrè ayọ̀, ìbùkún ayọ̀, àní ìgbéga ayọ̀, ìṣeré ayọ̀, àní gbogbo tí ṣe ìmúṣẹ ìrẹ́rẹ́ ayọ̀ àti àṣeyọrí gbogbo tí ń ṣe ìrẹ́rẹ́ gbogbo pátá, àní láti mọ mú kí ìgbà aṣọ àdìta ògo tuntun, àní ìgbéga tuntun, ìṣelógo tuntun, àní kó lọ títí gbogbo lọ, èyí tí a gbé tó bọ̀ fọ nínú ògo gbogbo yóò tó mọ gbé nínú ògo gbogbo yóò tó mọ sọ nínú ògo gbogbo lọ. Olúwa, kọ́ mi fún àgbà àti mẹ́ àní kórè àìpé bẹ̀rẹ̀ sí kó ní àní tó dẹ̀ ṣe náà ní ọkùnrin ṣe tó bẹ̀ jẹ́ kò sí àwọn pé àmúyẹ gba àwọn ènìyàn wọ́n mẹta fa nínú rẹ̀, èyí tí ayé tí wọ́n ló ti mọ gbà yí padà rẹ̀. Bàbá, kún fún ẹ̀mí mímọ́ rẹ̀. Olúwa, kún fún agbára rẹ̀. Olúwa, kún fún ẹ̀mí mímọ́ rẹ̀. Olúwa, kún fún agbára rẹ̀, àní kí mo bẹ̀rẹ̀ sí kórè lọ́pọ̀lọpọ̀. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, inú ìsinmi ayọ̀ tí wọ́n mú mi wọ̀ lọ́lẹ̀ mi tún tẹ̀síwájú nínú rẹ̀ yìí o. Ọwọ́ ọ̀tún ọwọ́ agbára rẹ ni mo béèrè fún. Olúwa, gbé lé mi lórí, súre fún mi. Èrè ètò òsùnrí fún ẹnìkankan, ire tí ojú òrìrí, ire tẹnu òròrí, ire tí ọ̀gbọ́n rí, Ọlọ́run, gbé ọwọ́ ọ̀tún ọwọ́ agbára rẹ lé mi lórí, súre fún mi, kí ayé mi kó àtúbọ̀ mọ́ fọ nínú ògo ju bó ṣe fọ òun lọ, kí gbogbo ayé mọ̀ pé lóòótọ́ àti lódodo ìwọ Ọlọ́run alààyè ló mú mi kúrò nínú iṣẹ́ àti ìpọ́njú, àyè tó ti mú mi kúrò nínú làálàá àti ìdààmú gbogbo, tó ti mú wọnú ìsinmi ayọ̀ lọ. Bàbá, ọwọ́ ọ̀tún wa agbára ni mo béèrè fún o, ọ̀yà gbélé mi lórí, ọ̀yà súre fún mi. Èrè títí ọ̀gbọ̀nrí tó jó òrìrí tẹnu òrò rí, àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ayérayé, bàbá, àìpẹ́ bí ṣe ń tẹ̀síwájú ti gbogbo agbára rẹ̀ tó fi ń jẹ́ Ọlọ́run rẹ̀, àì nínú ìsinmi ayọ̀ tó lògo tó ga tó tóbi tó lẹ́gbẹ́ tó lòwẹ̀ tí wọ́n mú mi wọlé. Bàbá, àì ọwọ́ ọ̀tún agbára rẹ̀ mo béèrè fún o. Ayérayé, ọwọ́ ọ̀tún agbára rẹ̀ mo béèrè fún o. Ètò pé èmi kò ní ẹnìkan bí kò ṣe, àní ọwọ́ ọ̀tún agbára mo béèrè fún ní orúkọ Jésù Kristi. Ẹ̀yà gbé lé mi lórí. Olúwa, gbé ọwọ́ ọ̀tún agbára lé mi lórí sẹ́. Bàbá, gbé ọwọ́ ọ̀tún agbára lé mi lórí. Ire ètò ojú òrìrí tẹ́tí ọ̀gbọ́n tẹ́nu òròrí lórúkọ ṣe àṣùṣù ayé mi. Ọ̀yà Àní ire ayọ̀ tó ga tó tóbi tó tóbi tó tẹ̀lé pé tó lójú wọn, èyí tí etí ò gbọ́ rí, tẹ́nu ò rò rí, tójú ò rí rí sẹ́, ó yá sún sínú ayé mi. Èyí tí ayé mi kó tó àmọ́ fọ̀ nínú ogun tó àti wá lọ, ayé mi kó tó àmọ́ fọ̀ nínú gbégbá àti wá lọ, ayé mi kó tó àmọ́ fọ̀ nínú àṣeyọrí àti wá lọ, àní ohun rere gbogbo tó kàn mí kó tó bọ̀ tẹ̀mí lọ́jà àti wá lọ, ayé kó tó bọ̀ gbà mí fún lójú àti wá lọ. Bàbá, àní ire ayọ̀ tó ga tó lógo jùlọ, ire ayọ̀ tí ọ̀lẹ́gbẹ́ tó lójú wọn lórúkọ yá sún sínú ayé mi sẹ́. Ayé rẹ bàbá, súre rẹ sínú ayé mi. Ọlọ́run yá súre rẹ sínú ayé mi. Mo béèrè fún ire ayọ̀, mo béèrè fún ire ògo, àní mo béèrè fún ire ìgbéga. Ọlọ́run, ọwọ́ ọ̀tún ọwọ́ agbára rẹ mo béèrè fún o. Àní nínú ìrìn àjò síbi ayọ̀ tí wọ́n ti mú wọ̀ yìí sẹ́, lórúkọ Jésù Kristi. Àní nínú abala kejì 2024 tí wọ́n ti mú mi wọ̀ lọ, àní orúkọ Jésù Kristi, ire tó lógo tó tóbi jọ tó làkà tó lógo tó tó ti wọn, èyí tí etí ò gbọ́ tí ojú ò rí tẹnu ò rò rí, Olúwa sún sínú ayé mi, Olúwa sún sínú ayé mi. Ọwọ́ ọ̀tún ọwọ́ agbára rẹ dà, Olúwa gbé lé mi lórí, Olúwa súre rẹ sínú ayé mi sẹ́. Ayé mi kó tó bọ̀ fọ́ ológo bàbá, àní gbogbo tí o kọ́ mi akọ́ bẹ̀rẹ̀ sí tẹ̀mí lọ́wọ́ bàtà, ìgbéga kọ́ bẹ̀rẹ̀ sí tẹ̀mí lọ́wọ́ bàtà, ní gbogbo ọ̀nà àìdúró lẹ́yìn tẹ̀jẹ̀ tí a kọ́ bàtà, lórúkọ Bàbá, súre ayọ̀ rẹ sínú ayé mi. Alágbàjọ, súre ayọ̀ sínú ayé mi. Olúwa súre ayọ̀ rẹ sínú ayé mi. Bàbá, mo ké o ní orúkọ Jésù pé èmi ò kò jẹ́ nìkan bí kò ṣe wọ ire ayọ̀ ogo tó ga tó yẹ bá sún sínú ayé mi sẹ́, tí gbogbo agbára tó fi jọ lọ, nítorí ògo àti ìlógo rẹ ni mo ṣe ké ní orúkọ Jésù. Bàbá, súre ayọ̀ sínú ayé mi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, ọwọ́ ọ̀tún wa, ọwọ́ ọ̀tún mi rere. Mo béèrè fún ọwọ́ ọ̀tún wa agbára rẹ̀, fi di ọwọ́ ọ̀tún mi mú, yá fi fà mí sókè. Ọwọ́ ọ̀tún mi rèé Ọlọ́run, mo ń béèrè fún ọwọ́ ọ̀tún ọwọ́ agbára rẹ, èyí tí ń ṣe ohun ńlá ni, èyí tí à ń gbéga nígbà gbogbo ni, fi di ọwọ́ ọ̀tún mi mú. Yá mọ̀ fà mí sókè ní ọ̀tún ní ọ̀tún lójoojúmọ́, mọ̀ ń gbé mi ga ní ọ̀tún lójoojúmọ́, mọ̀ ń gbé orí mi sókè ní ojoojúmọ́. Rántí ọ̀rọ̀ rẹ èyí tí wọ́n sọ wípé kí ni ìwọ dá mi tògótògó. Rántí ọ̀rọ̀ rẹ èyí tí wọ́n sọ pé kí ni àníṣe ìwọ kò dá mi fún ìyà jẹ. Rántí ọ̀rọ̀ rẹ tí wọ́n sọ pé èrò rere àlàáfíà ni wọ́n ní sí mi. Rántí ọ̀rọ̀ rẹ tí wọ́n sọ pé orí lèmi ọmọ jẹ́, èmi ọmọ lékè sáà èmi kì yóò jẹ́ ẹrù. Rántí ọ̀rọ̀ tó sọ pé ibikíbi tẹ́sẹ̀ bá tẹ ìwọ yóò gbà fún mi. Ọwọ́ ọ̀tún ọwọ́ agbára, ọwọ́ ọ̀tún rẹ, ọwọ́ ọ̀tún mi rere o. Mo béèrè fún ọwọ́ ọ̀tún ọwọ́ agbára rẹ tí ń ṣe owó láì ní ìdáǹgbéga nígbà gbogbo. Yá fi di ọwọ́ ọ̀tún mi mú, yá mo fi fà mí sókè, mo fi gbé mi ga, mo fi ṣe mí lógo ní gbogbo ọjọ́ ayé mi. Àdúrà rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ọwọ́ ọ̀tún mi rèé Ọlọ́run ayérayé bàbá, àní ìwọ lọ́wọ́ gbọgbọrọ, àní ìwọ tó lọ́wọ́ gíga, ìwọ lọ́wọ́ gíga tó ní gbogbo ògo. Ọ̀yá ọwọ́ ọ̀tún wa agbára rẹ tí ń ṣòun láyé tá à ń gbéga nígbà gbogbo ní obìnrin fún. Ọ̀yá fi di ọwọ́ ọ̀tún mi mú bàbá. Ọ̀yá àní ju tí àtẹ̀yìnwá ọ̀yá mo fà mí lọ́wọ́ sókè, ọ̀yá mo fi gbé mi ga. Ọ̀yá ọwọ́ ọ̀tún wa agbára fi di ọwọ́ ọ̀tún mi mú. Ọ̀yá mo gbé mi ga àti wá lọ. Ọ̀yá mo fà mí lọ́wọ́ sókè àti wá lọ. Ọ̀yá mo gbé mi lókè àti wá lọ. Ọ̀yá mo ṣe mí lógo àti wá lọ. Ọ̀yá mo mú mi tayọ àti wá lọ. Àìjẹ́ ayé kó tó mọ gbà mí ní àti mo ṣe nínú ògo àti wá lọ. Ayé kó tó mọ fò nínú ògo. Àní rántí ọ̀rọ̀ rẹ o. Àní tí wọ́n ti sọ èyí pé àní wọ́n dá mi togotogo, ìwọ kò dá mi fún ìyà jẹ. Àní wọ́n tí rántí ọ̀rọ̀ rẹ tí wọ́n sọ pé èrò àlàáfíà ni wọ́n ṣe kì í ṣe fún ti bí. Olúwa, rántí ọ̀rọ̀ rẹ tí wọ́n sọ wípé àní nígbà gbogbo èmi ọmọ lékè sá ni, àní orí èmi ó sì mọ jẹbi kì yóò jẹ́ ìrùlà láì. Bàbá, ọwọ́ ọ̀tún mi rèé o ní orúkọ Jésù Kristi. Ọwọ́ ọ̀tún ọwọ́ agbára rẹ ni mo béèrè fún ọ. Èyí tí òun tá ń gbéga nígbà gbogbo, èyí tí ń ṣe ọlá, ẹ̀yà fi di ọwọ́ ọ̀tún mi mọ́. Ẹ̀yà mo fà mí sókè, ẹ̀yà mo fi gbé mi ga, ẹ̀yà mo fún mi tayọ. Àní wá pọ̀ mo mú mi pọ̀ sí nínú ìsinmi ayọ̀ sí mi ògo ni ìtọ́lẹ́kẹ̀ ìtọ́jú ọtí mo mú ọ lọ́nà. Àní nínú ṣíṣe rere mímú rẹ ni mo ṣe àní ṣàṣeyọrí gan ìmú kí gbogbo tí ń ṣe ọkàn mi gbọ́ tọkàn mi gbogbo fọwọ́ bẹ́ẹ̀ sí tẹ̀mí lọ́wọ́. Bàbá, ọwọ́ ọ̀tún mi rèé bàbá ti bẹ̀ ní ọ̀run. Ọwọ́ agbára rẹ, ọwọ́ ọ̀tún rẹ tí ń ṣe ọlá tá ń gbéga nígbà gbogbo, yà fi di ọwọ́ ọ̀tún mi mọ́. Yà mo fi fà mí sókè, yà mo fi gbé mi ga, mo fi mú mi tayọ, mo fi fàyè gbà mí níbi gíga. Ó yà àríyé kibẹ̀ sí sọ̀rọ̀ kibẹ̀ sí pàṣẹ nínú ògo. Àwọn ohun rere gbogbo ẹ̀yà kọ́bẹ̀ sí rọrùn fún mi láti mọ̀ ṣe. Ẹ̀ àní bí kíbi tẹ́sẹ̀ bá tẹ àkọ́bẹ̀ sí ti gbé fún gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ. Bàbá, àní ọwọ́ ọ̀tún ọwọ́ agbára rẹ dà. Olúwa ni mo béèrè fún o. Ó yá àní fi di ọwọ́ ọ̀tún mi mọ́. Yà mo fi fà mí sókè, mo fi gbé mi ga, mo fi ṣe mí ògo tí gbogbo agbára tó fi ń jọ lọ́rùn. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ǹjẹ́ èmi paláṣẹ ni èmi ò dá lábàá? Èmi ò ní nǹkan tí mo ní nǹkan tí mo láṣẹ lórí yín ni mo sọ̀rọ̀ jáde. Gbogbo tí ń jẹ́ ògo mi, ire ayé mi, ẹ̀tọ́ mi, ìpín mi, àyànmọ́ mi, ìṣẹ̀dá mi, ibi tí ẹ wà ò kàn mí, ọwọ́ ẹni tí ẹ wà kò kàn mí, ibi tá a kàn yín mọ́ kàn mí. Ta ni ẹni tí ó gbé yín pamọ́ tó kàn yín tó ka yín mọ́ kò kàn mí? Ohun tó kàn mí ni wípé ya ẹ kúrò níbi tí ẹ wà yẹn, ẹ padà sí ayé mi, ẹ di lílò fún mi. Ìdálábàá, ṣùgbọ́n mò ń pa ní àṣẹ nítorí pé ọmọ aláṣẹ lèmi ṣe nínú Jésù Kristi.
Ajogun Ọlọ́run lèmi ṣe, ojúlówó ọmọ Ọlọ́run lèmi ṣe, àti àjùmọ̀ jogún nínú pa Kristi Jésù. Mo padà ṣe lèmi ọ̀tá lábàá. Ọ̀yá, ẹ kúrò níbi tí a wà yẹn, ẹ padà sọ ẹ̀mí, ẹ dìílò fún mi ní gbogbo ọ̀nà, nínú ayọ̀ àti nínú àfẹ́ nínú ìfọ̀kànbalẹ̀, pẹ̀lú ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn Ọlọ́run alààyè. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹ gbọ́, ohun gbogbo tí ń ṣe ògo mi, àwọn gbogbo tí ń ṣe àyànmọ́ mi, ohun gbogbo tí ń ṣe ìṣẹ̀dá mi, àwọn gbogbo tí ń ṣe ìrírí ayé mi pátá, gbogbo ilẹ̀ mi, ìbùkún mi, ẹgbẹ́ àṣeyọrí mi. Àní èmi ò ní nǹkan tí mo ní yín, àní èmi ò ní nǹkan tí mo láṣẹ lórí yín, èmi ò ní nǹkan àní dáadáa yín fún òun ni mo ń bá láṣẹ tí mo ń bá yín sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí láti inú májẹ̀mú àtàgbára Ọlọ́run rẹ̀ wá. Ìjọba ọmọ aláṣẹ lèmi ṣe, àní ẹni jùlọ ọmọ Ọlọ́run lèmi ṣe, àní owó àjogún Ọlọ́run lèmi ṣe. Ní orúkọ Jésù Kristi, ọ̀yá, ẹ kúrò níbi tí ẹ wà yẹn, mo padà ṣe fún yín, ẹ padà sọ ẹ bẹ̀rẹ̀ sí dúró fún mi. Àní kúrò níbi tí ẹ wà ní orúkọ Jésù, àní ẹ padà sọ ẹ bẹ̀rẹ̀ sí dúró fún mi nípa agbára àtàṣọ rẹ nínú ayọ̀ tún àlàáfíà. Èmi ò fẹ́ mọ bí tí ẹ wà, ìfẹ́ mọ wẹ́ni tí ẹ wà, ìfẹ́ mọ tani lóye, ìfẹ́ mọ tó bò lẹ́sẹ̀ tẹ́ ìfẹ́ mọ ibi tá kàn yín mọ́, àbí kí ìyá fi kàn yín. Ṣùgbọ́n orúkọ ṣoṣo àrítọ́ jẹ̀mí lógun ni wípé àṣẹ ní eléyìí òyìn ọ̀dà lábàá ní orúkọ Jésù. Àṣọ pé kí gbogbo ẹ̀kọ́ ọmọ wúlẹ̀ ìjẹ́ mo padà ṣe fún ní orúkọ Jésù Kristi. Èmi ò ní nǹkan tí mo ní yín, ọ̀yá, àní mo padà ṣe fún ẹ kúrò níbi tí ẹ padà sún ayé mi, ògo mi, ire ayé mi, àyànmọ́ mi, ìṣẹ̀dá mi, ìṣeré mi, ìdálẹ́ àti ìdáláre mi, gbogbo ohun tí ń ṣe ohun tó tọ́ sí mi tí ń ṣe ẹ̀tọ́ ìpapátá láì kù sí ibi kankan sẹ́yìn. Mo padà ṣe ní orúkọ Jésù, kúrò níbi tí ẹ wà yẹn, àní padà sún ayé mi. Ìjọ ohun kan wà bí abẹ́ni kan wà bí agbára kan wà bí tó pé òun fẹ́ jẹ́ ìdíwọ́ àbí ìdènà fún yín, ó yá, ẹ kọlù wọn tútù, ẹ lọ̀ wọn lólò, ẹ rú wọn wọn, ẹni bá gbogbo kíbi àní tí wọ́n gbé pamọ́, ẹ bà bẹ̀jẹ̀ pátá, kẹ́ ẹ rún wọn pátá, nítorí pé inú àpótí ẹ̀rí ló wa nínú ilé jágòdò, àní ó wó jágòdò ló sì fọ́ tútù. Àní èyí náà mọ sọ yìí di àpótí ẹ̀rí ló wà níbi iṣẹ́ wa, àní gbogbo kó tó wà lójú ọ̀nà tó ayé mọ́ káàdì, àní ẹ fọ́ wọn tútù, ẹ rún wọn ẹrù wọn dànù. Ọ̀yá, àní ẹ padà sínú ayé mi ní orúkọ Jésù Kristi Násárẹ́tì. Èyí àti fìdí rẹ̀ múlẹ̀ pé kí gbogbo ikọ́ ọmọ wọlé, àní ẹ padà sínú ayé mi, ẹ bẹ̀rẹ̀ sí dúró fún nípa agbára àti àṣẹ Ọlọ́run alààyè. Mo gbà yín padà, àní mo tú yín sílẹ̀, àní orúkọ Jésù Kristi, ẹ padà sínú ayé mi, bẹ̀rẹ̀ sí dúró fún pátá ní orúkọ Jésù Kristi. Àṣẹ ní òkè sábà, àní padà sínú ayé mi, bẹ̀rẹ̀ sí dúró fún ní orúkọ Jésù Kristi. Ọ̀yá, àìlájà kókó lọ nínú ayọ̀ àtàlàfà àti ìrọ̀rùn àti ìfọ̀kànbalẹ̀ pẹ̀lú ẹ̀mí gógó pẹ̀lú ẹ̀bẹ̀ ìwé dìlò fún pátá, àní ẹ̀dìlò fún pátá, àní ẹ̀dìlò fún pátá, àní ẹ̀dìlò fún pátá, àní ẹ̀dìlò fún pátá. Mo àṣẹ ni mo bá ní orúkọ Jésù, ẹ̀dìlò fún pátá nípa agbára àti àṣẹ. Ọ̀yá, ẹ gbọ́, ohun gbogbo tọ́lọ̀ dá, ohun gbogbo tí ṣiṣẹ́ ọwọ́ Ọlọ́run alààyè, ẹ kọjá lọ sí gbogbo kíbi tí ẹ̀tọ́ mi wà, ẹ lọ mọ gbà wá fún mi tèlé tèlé. Àní tí ẹ mọ́tà àwọn ògo ìran ìsàtú ẹkún òtí wọn òrí lòdì, àní ẹ kọjá lọ síbẹ̀, ẹ lọ mọ gbà wá fún mi tèlé tèlé ní orúkọ Jésù Kristi. Àní ẹ kọjá síbẹ̀, ẹ lọ mọ gbà wá fún mi tèlé tèlé nípa agbára àti àṣẹ Ọlọ́run ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. A ti fìdí rẹ̀ múlẹ̀ nípa ti tèmi wípé ìrànlọ́wọ́ Ọlọ́run alààyè lèmi ó máa rí gbà ní gbogbo ọjọ́ ayé mi. Àtìlẹ́yìn Ọlọ́run alààyè lèmi ó máa rí gbà ní gbogbo ọjọ́ ayé mi. Èyí tí ó ń fi dá mi lójú wípé gbogbo tí ṣe wàhálà, ìdààmú, òṣì, ìṣẹ́, ìpọ́njú kì í ṣe tèmi. Ìdí ni mo ti ń tẹnumọ́ tí mo sì ń paláṣẹ fún yín. Ẹ gbọ́, gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ ayọ̀ èyí tí a ti gbé kalẹ̀ nítorí mi, kò sí ìdíwọ́ àbí ìdílé àbí ìdádúró kankan fún yín mọ́. Ìjókòó ìbẹ̀rẹ̀ kò sí fún yín mọ́. Ẹ bẹ̀rẹ̀ sí kàn mí lára láti mọ jíṣẹ́ àgbẹ̀ fún mi. Ẹ bẹ̀rẹ̀ sí kàn mí lára àní láti mọ kórè ayọ̀ fún mi. Àní èrè ayọ̀ mi kó bẹ̀rẹ̀ sí ní ga, kó bẹ̀rẹ̀ sí tayọ, kó bẹ̀rẹ̀ sí gbòòrò, kó bẹ̀rẹ̀ sí gbilẹ̀, kó bẹ̀rẹ̀ sí ìbọn bó ni mo sọ, kó bẹ̀rẹ̀ sí la gbogbo ayé já. Yẹn pé ògo ayé mi, àwa ayé mi kó tàn, kó buyọ pátápátá tó bẹ́ẹ̀ débi wípé kí ni gbogbo ayé á mì tìtìtì. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ẹ gbọ́, àní gbogbo ẹ̀yẹ áńgẹ́lì olóore aláàánú olùrànlọ́wọ́ alátìlẹ́yìn mi, ẹ gbọ́, ẹ̀yẹ áńgẹ́lì oníṣẹ́ ayọ̀ mi ní orúkọ Jésù Kristi. Àní àti kọ́ àti fìdí rẹ̀ múlẹ̀, ẹni tí ó yí padà kò ṣe, nítorí pé Ọlọ́run lọ́kọ́ ló sì fìdí rẹ̀ múlẹ̀ bẹ́ẹ̀. Àṣẹ ọ̀rọ̀ Ọlọ́run ni. Àní àti kọ́ nípa tèmi wípé ìrànlọ́wọ́ Ọlọ́run alààyè, àní láti bí mímọ́ lèmi ọmọ orí gbàdégbà gbogbo, bẹ́ẹ̀ ni àtìlẹ́yìn Ọlọ́run alààyè, àní èmi ọmọ orí gbàdé gbogbo ọ̀nà nígbà gbogbo gbogbo ọjọ́ ayé mi. Ètò sọ tó fi dá mi lójú pé kò sí ìdílé àti ìdíwọ́ àbí ìdìnnà àbí ìdàkúrò kan fún mi mọ́, bí kò ṣe pé ìgbéga ayọ̀, ìṣeré ayé, ìrírí ayọ̀ ló jẹ́ tèmi. Ìdí mo ṣe paláṣẹ, ọ̀yá, ẹ gbọ́, gbogbo ẹ̀yà Áńgẹ́lì oníṣẹ́ ayọ̀ mi, àní gbogbo ẹ̀yàn áńgẹ́lì oníṣẹ́ ayọ̀ mi sẹ́, èmi ò tẹ́lẹ̀ mọ́ padà sẹ́, àní ìjókòó àti ìbẹ̀rẹ̀ àbí ìjókòó ṣe fún yín mọ́. Ẹ bẹ̀rẹ̀ sí ká mi láti mọ tíṣà mi fún mi. Mo padà sẹ́nu, àní bẹ̀rẹ̀ sí ká mi láti mọ tíṣà mi fún mi sẹ́, àní bẹ̀rẹ̀ sí ká mi láti mọ tíṣà mi fún mi. Ẹ̀rí rere ayọ̀ mi, ó yá kó bẹ̀rẹ̀ láti àkókò yìí lọ, àní pápátá ju àti wá lọ. Ẹ̀rí ayọ̀ mi kó bẹ̀rẹ̀ sí ní gbòòrò, kó bẹ̀rẹ̀ sí gbilẹ̀, kó bẹ̀rẹ̀ sí tayọ, kó bẹ̀rẹ̀ sí lékè, kó bẹ̀rẹ̀ sí mi gbogbo ayé sà ní orúkọ Jésù àti wá lọ. Ó yá, ògo ayé mi, ìràwọ̀ ayé mi, yá kó bẹ̀rẹ̀ sí lọ, kó bẹ̀rẹ̀ sí ní buyọ tó bẹ́ẹ̀ gẹ́gẹ́ pé ẹnikẹ́ni ò ní lè dáwọ́ bà mí pé bàbá mọ́ àbí jíyà padà lọ mọ́. Ó ní orúkọ Jésù, mo padà ṣe gbogbo ẹ̀yà áńgẹ́lì oníṣẹ́ ayọ̀ oníròyìn ayọ̀ mi, àní ẹ̀bẹ̀ sí kámi láti mọ iṣẹ́ ayọ̀ mi tó pé ìbẹ̀rẹ̀ àti ìdúró kò sí fún mi mọ́. Ẹ̀mí ti wọnú sinmi ayọ̀ pẹ̀lú agbára àti aṣọ náà wọn lọ. Àríta ayé mi ti gbà yípadà bó ti bóyá ogun ti sì dálẹ́bi. Ọ̀yá, àrí ẹ̀rí ayọ̀ ló kò mí kò, ìgbéga àti ìṣẹ́lọ́gbà ló kò mí kò, àní kí mọ̀ sọ̀rọ̀, kí mọ̀ pàṣẹ, kí mọ̀ fọ̀ ní ògo ló kò mí kò. Gbogbo ẹ̀yà áńgẹ́lì oníṣẹ́ ayọ̀, àní ẹ̀bẹ̀ sí kámi láti mọ iṣẹ́ mi fún mi, àní ẹ̀bẹ̀ sí kámi láti mọ iṣẹ́ mi fún mi, àní ẹ̀bẹ̀ sí kámi láti mọ iṣẹ́ mi fún mi. Àyè kọ́ bẹ̀ sí gbà mí nínú ògo, nínú ọlá, nínú ìgbéga, nínú ìṣelógo lọ. Àyè kọ́ bẹ̀ sí ọ̀nà ògo, àní ẹ̀rí ẹ̀rí ògo omi ara wọ mi, ìrí ọbẹ̀ sí búyọ kọ́ bẹ̀ sí àwùjọ àti wọn kọ́ bẹ́ta mọ padà ṣe mi ọ̀dà lábàá wọn. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè, orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ẹ run dànù, ẹ ṣòfò dànù. Àánú àti oore-ọ̀fẹ́ ká kúrò lórí ayé yín. Ìtọ́ ẹ̀kọ́ ọlọ́sà ti fìdí rẹ̀ múlẹ̀ wípé kí ni gbogbo àwọn ènìyàn búburú, àwọn tí wọ́n kórìíra rẹ̀ lòun ọ̀nà ní, lòun sì ń gbẹ̀san lára wọn. Àní ẹ run dànù, ẹ ṣòfò dànù, ẹ ṣègbè dànù, àti ẹ̀yin àti ilé àti ọ̀nà yín àti gbogbo agbára àti ìjọba yín àti ìgbìmọ̀ yín. Ẹ̀yin tẹ́ ẹ jẹ́ pé ẹ sọ pé ẹ kò ṣe tá àti jáwọ́ lọ́rọ̀ mi, tẹ́ pé ojoojúmọ́ lẹ́yìn sáà sọ pé ẹ lọ túra mú, tẹ́ pé ẹ tún múra míì nínú ìrìnàjò abala kejì 2024 yìí láti sọ pé ẹ fi ìrìnàjò ògo mi wọ́lẹ̀, ẹ fi ìṣerere mi wọ́lẹ̀, ẹ̀rìn jẹ́ kí ète àti májẹ̀mú Ọlọ́run àti rere ẹ̀mí kọ́ wá sí ìmúṣẹ. Ẹ run dànù, ẹ ṣòfò dànù, torí pé èmi ò sí lẹ́ni tẹ́lẹ̀ mọ́ yọ lẹ́ni tẹ́lẹ̀ mọ́ gbógun tẹ́lẹ̀ mọ́ ní lára mọ́. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Èmi ò dárábà mo padà ṣẹni o. Ẹni yòówù kó wù kẹ́ ẹ jẹ́ ìfẹ́ mọ́ bó lẹ ṣe jẹ́. Ọ̀yá, ẹ lọ rún dànù, ẹ lọ ṣòfò dànù, ẹ lọ ṣègbè dànù. Gbogbo ẹ̀yin tẹ́ ń pẹ́rẹ́ ní ayọnilẹ́nu, aninilára, afowójáni, èyí tẹ́ ẹ sọ wípé ẹ kò ṣe tá àti jáwọ́, ẹ kò sí tá àti jẹyàn, àní ẹ kò sí àti yọwọ́ lọ́rọ̀ mi àbí lórúkọ ṣíṣe tèmi kankan. Tẹ́ ẹ sọ wípé àní bí ẹ tún mú kí ìrìn àjò mi nínú abala kejì 2024 yìí, àní kó tún wọ́, ìrìn àjò mi kó tún wọ́lẹ̀, àní àjò mi kó tún mẹ́hẹ̀, àbí ohun rere gbogbo ayọ̀ àti ètò Ọlọ́run rere ayọ̀ gbogbo fáyé mi ọ̀kọ́kọ́ gbọ́dọ̀ wá sí ìmúṣẹ. Èmi ò fẹ́ mẹni tẹ́ ń ṣe ẹ̀yin ó kò kẹjẹ èyí tó pé asá ti dá mi láre nípa ikú àti ìtàjẹ̀sílẹ̀ àti ìyà tí Jésù Kristi jẹ, àti kọ́ nípa ti tèmi wípé ó parí lórí àgbélébùú gbogbo tí jẹ́ ìyà àti òṣì. Bẹ́ẹ̀ ni àwọn Ọlọ́run wọ́ agbára Ọlọ́run àti ti wọnú sinmi ayọ̀ lọ. Èyí tó túmọ̀ sí pé kò sí ìdààmú àti fòró àti iṣẹ́ àti ìnira fún mi mọ́. Ẹni yòówù kò wù kẹjẹ kankan mi o wà ní oore ọ̀fẹ́ dànù kákò lórí ayé yìí ní orúkọ Jésù. Mo ní ẹrun dànù, àṣẹ ni àní ẹrun dànù. Mo ní oore ọ̀fẹ́ àtànú kákò lórí ayé yẹn, ẹrun dànù. Gbogbo ẹ̀yin tẹ́ ń pẹ́ ní afogunjáni, ayọ̀lẹ́nu ànínára, àní gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ mọ tó tẹ́ tún lọ túnra mú, àyìn tẹ́ tún gbìyànjú ogun, àyìn láti mọ sọ pé ẹ kò ní jáwọ́, ẹ kò ní dẹ́yàn, àyìn láti mọ yọ̀bí láti yọ kó nǹkan ti tèmi lẹ́nu, àbí láti mọ dàbí lóṣù kan, àbí láti mọ fà kó mi sọ̀fọ̀, láti mọ fojú orí mi ṣòfò, àní ẹrun dànù, àní ṣòfò dànù, ẹnikẹ́ni yóò kó yẹ. Èmi ò fẹ́ mọ bó lẹ ti fẹ́ mọ bó lẹ ṣe bó lẹ ṣe jọ, àní ẹrun dànù, ṣòfò dànù, àṣẹ ni kì í sábà ní orúkọ ti Jésù, àní ẹrun dànù, ṣòfò dànù, àní gbogbo ọ̀nà yóò kó wù kẹ́ ẹ bàjẹ́ lórúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún àṣepa ìrere mìíràn tó tún ṣe nínú ayé mi ní ọjọ́ tòní, nínú ìrìnàjò ọ̀sẹ̀ yìí, pàápàá jùlọ fún ọ̀sẹ̀ tuntun mìíràn tó tún mọ́ mi wọlé láti lọ mọ lógo nínú rẹ̀, láti lọ mọ yan fada nínú rẹ̀, láti lọ mọ gbilẹ̀ nínú rere nínú rẹ̀. Mo mọ̀ lóore, gba ọpẹ́ àti ìyìn, àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Èmi yìn ọ́ lógo, Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́. Èmi yìn ọ́ lógo, Ọlọ́run ayérayé. Mo dá gbogbo ògo àti ọlá padà sọ́dọ̀ rẹ̀ fún gbogbo tí ṣe àṣepayọ̀ oore ayọ̀ mìíràn tí wọ́n tún ṣe nínú ayé mi lọ́jọ́ tòní, fún gbogbo àní ogun mìíràn tí wọ́n tún já, tí wọ́n tún ṣe nínú ayé mi lọ́jọ́ tòní, fún gbogbo tí ń ṣe ìdè àti ìgbèkùn mìíràn tí wọ́n tún yọ mí kúrò nínú rẹ̀ lọ́jọ́ tòní, fún ìràpadà ọ̀tun tí wọ́n tún ráyè mi padà ní ọ̀tun lọ́jọ́ tòní, àní fún iná ẹ̀mí mímọ́ àti agbára tí wọ́n tún gbé mi wọ̀, tí wọ́n tún gbé wọ̀ mí, tó tún fi kí mi tó mi kì ní ọjọ́ tòní, fún gbogbo ilẹ̀ kọ̀ọ̀kan ìgbéga tí wọ́n tún ṣe fún mi lọ́jọ́ tòní. Bàbá, àní fún ìgbéga, ìgbésókè, ìgbésókè, Èyí tó tún gbórí mi tó gbé mi ga ní ọ̀tún lọ́jọ́ tòní. Bàbá, àní fún àwọn ẹ̀kọ́ rẹ̀ ibi tí ó tún fi kọ́ mi tó tún fi kọ́ mi lọ́jọ́ tòní, láti sọ bí dálágbọ́n tó dágbà ní àti tó dáṣẹ́ lọ, àní láti mọ pọ̀ sí, láti mọ gbìyànjú nígbà gbogbo, àní nínú sinmi ayọ̀ tí wọ́n ti mú wọlé nínú agbára kí 2024 yìí. Pàápàá jùlọ, àní mo dá gbogbo kó padà sọ́dọ̀ rẹ̀, àní fún gbogbo ohun oríire àyè ohun ògo ni àní tí wọ́n tún ṣe láyé ní gbogbo ìrìn àjò ọ̀sẹ̀ yìí. Olúwa, fún ìgbà tó mú dé báyé mi fún ìrìn àjò nínú àjò ọ̀sẹ̀ yìí, fún àṣẹ àtagbára ọ̀rọ̀ rẹ̀ ni èyí tó tún fi bọ́ mi, tó tún fi kọ́ mi, tó tún fi yé mi, tó tún fi mú kó ṣèṣe orí ayé mi láyé mi gbogbo àrùn ṣiṣẹ́ fún ọ̀sẹ̀ tuntun mìíràn tó tún mú wá wọ̀ lọ, àní láti mú wọ̀ lọ, àní láti máa fọ̀ nínú ògo, láti máa pàṣẹ nínú ògo, àní ju ti àwọn àjọ àwọn ọ̀sẹ̀ tá àwọn kọjá àwọn kò nínú ẹ lọ, àní láti máa gbilẹ̀ nínú ògo, láti máa pọ̀ lóore. Ó ṣe bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo yìn ọ́ lógo. Àní mo dá gbogbo yìn padà sọ́dọ̀ rẹ, mo sọ pé ìbà rẹ, bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, nítorí pé àní kì yóò sọ̀rọ̀ kan tí ó tún gbérí mọ́, tó tún lè gbérí mọ́ lórí ọ̀rọ̀ ayé mi. Bẹ́ẹ̀ ni àní kó kò tún tẹ̀ nígbà kéré kejì mọ́ èké tó bá dùn láti dìde, àní tẹ̀lé ní ó tẹ̀lé ní òrùn pàpàtà àti ẹ̀pà ní ìjẹ́ àpótí ní ìjẹ́ òdodo. Ògo ní forúkọ rẹ. Àjùlọ bàbá, gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn. Èmi àní ìbàlẹ̀ mi ọkọ̀ mọ́tò láti fi yan kò láti fi sọ̀rọ̀ rẹ. O ṣé ọba àwọn ọba, Olúwa àwọn olúwa, Ọlọ́run àwọn ọlọ́run, ẹrù jẹjẹ. Bàbá, gba gbogbo ògo, Olúwa gba gbogbo títí èmi ọmọ yàn èyí tí mo ṣe ké o síwájú àṣọ mo gba ògo lọ, síwájú àṣọ mo gba ògo lọ. Ilé mi mímọ́, agbára àṣẹ rẹ, ìjọba rẹ, títóbi rẹ, wàhálà rẹ, látúbọ̀ sọ̀kalẹ̀ ju bó sọ̀kalẹ̀, látúbọ̀ fi ọmọ sí fẹ́ràn, látúbọ̀ jẹ́rìí agbára bó ṣe agbára, ọwọ́ ọ̀tún agbára látúbọ̀ bọ̀ nàìjíríà bó ṣe lọ, láti mọ̀ súre sínú ayé nìkan bó ti sọ, láti mọ̀ bùkọ́ nìkan bó ṣe gbọ́ nìkan kan, látúbọ̀ kọ́ wa ní ẹ̀kọ́ ọ̀rọ̀ rẹ bó ṣe kọ́ wa, láti mọ̀ kọ́ ọ̀rọ̀ kó túbọ̀ mọ̀ lápá nínú ayé nìkan wa ju bó ṣe lápá lọ. Àìní àti àwọn àtàbàtà tí wọ́n wà tí wọ́n wà ní orúkọ Jésù, ayé kó túbọ̀ mọ̀ fọ́ nínú ògo bó ṣe fọ́ nínú láti mọ̀ fi àjùlọ rẹ hàn bó ṣe fi hàn. Ògo ní fún ọgbẹ́ ìtìrí rẹ̀ títí ayé lámọ̀ ìdámọ̀ gbọ́dọ̀. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Mo kí wa kú oríire lẹ́ẹ̀kan sí i fún àgbàṣe àdúrà ìta tó ti gbà. Ẹ̀ríire ló kó wa kú òyìn tí a ò mọ̀ jẹ́. Má ṣe gbàgbé wípé kí ni oṣù keje ó jẹ́ ọjọ́ àmì èyí tí Ọlọ́run mú ẹnì kọ̀ọ̀kan wa kúrò nínú ogun, àní nínú wàhálà, nínú ìdààmú, bọ́ sínú bẹ́ẹ̀ ti pé ìsinmi ayọ̀. So fún ìdí èyí, ohun tó yẹ ẹnì kọ̀ọ̀kan wa ni pé láti mọ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Omi náà tó tún dàbí rẹ̀ ní wípé kí ni ká mọ kíyèsára láti rí pé a kúrò nínú òfin àti àṣẹ Ọlọ́run. Mọ kíyèsára rẹ, kí mọ kíyèsára mi, kẹ́ni kọ̀ọ̀kan ká mọ kíyèsára wa láti rí pé a sì wà lójú ọ̀nà tọ́lọ́run fi wá sí, láti rí wípé kí ni a wà níbi tọ́lọ́run bá ní ká wà, a wà ní à ń ṣe ohun tọ́lọ́run bá fẹ́ ká ṣe lọ́nà tó gbà wu Ọlọ́run, tó gbà fògo fún Ọlọ́run. Mo gbà ládùúgbà pé agbára àti okun àti ìmísí ọgbọ́n àti mẹ́ta ní láti mọ̀ ṣe Ọlọ́run gbé wọ̀ wá. A ní ìdílé lọ́pọ̀lọpọ̀ nítorí pé kí ni mọ́ sọ wípé Ọlọ́run mú ọ wọnú ìsinmi ayọ̀, ó dá ọ láre, ó wá tán ọ. Lóòótọ́ Ọlọ́run mú ọ wọnú ìsinmi ayọ̀, ó dá ọ láre, ọbọ̀rọ̀gbọ̀ tí ń ṣe ìdálẹ́bi, òtítọ́ ni o. Ṣùgbọ́n Sátánì àti àrékérekè rẹ̀, àwọn ìjọba òkùnkùn, ègún àti èpè, àwọn náà kò tẹ́ wọn lọ́rùn. So àwọn náà sì ń sa gbogbo pàtàkì láti rí wípé kí ni kó tún padà sínú ogun ègún. Wọ́n sa gbogbo pàtàkì láti pé kémi náà kí tún padà sínú ogun àti ègún. Ó kù sọ́wọ́ kálukú láti mọ ìjàjàbọ́, láti lè dó lórí ẹsẹ̀ rẹ̀ nínú ìgbàgbọ́ pẹ̀lú Ọlọ́run ní orúkọ ti Jésù Kristi. Gbogbo ọ̀nà kọ́nà táwọn ẹni bíi burúkú Sátánì àti kéde lè mọ̀ gbà láti fi já wa bọ́ kúrò lójú ọ̀nà Ọlọ́run, bọ́ sínú ìgbèkùn padà, iná àti ara Ọlọ́run alààyè ni yóò di gbogbo ọ̀nà pápátá, a sì máa jáṣọ tó daṣẹ́gun lọ ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ìwọ lọlọ́run òtítọ́, ìwọ lọlọ́run òdodo, ìwọ lọlọ́run àdánimọ̀ gbàgbé, èyí dúró de ọ́ lẹ́nu mi. Bàbá rere o, ìwọ lọlọ́run òtítọ́, òtítọ́, ìwọ lọlọ́run òdodo, òdodo, ìwọ lọlọ́run àdánimọ̀ gbàgbé, ìyìn dúró de ọ́ lẹ́nu mi. Ọba títí láì, ìwọ lọlọ́run òtítọ́, atóbi jùlọ, ìwọ lọlọ́run òdodo, alágbára gíga, ìwọ lọlọ́run àdánimọ̀ gbàgbé, ìyìn dúró de ọ́ lẹ́nu mi ní orúkọ Jésù Kristi. Ọlọ́run Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, a dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ̀, gba ọpẹ́ àti ìyìn. A dá gbogbo ọlá padà sọ́dọ̀ rẹ̀, gba ọpẹ́ àti ìyìn fún títóbi àtagbára àti ògo rẹ̀ nínú ayé wa àti àwa tá a wà níbí àtàwọn tí wọ́n bọ́ wa tí wọ́n wà á panupọ̀ aṣọ wípé ṣe gba ọpẹ́ àti ìyìn títí ayé láwọn mọ̀ yìn ọ́, láwọn gbórúkọ rẹ̀ ga, láti mọ̀ fún pàtó forúkọ rẹ̀ ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, Àmín ní orúkọ Jésù. Oore ọ̀fẹ́ tí Bàbá, oore ọ̀fẹ́ tí Ọmọ, oore ọ̀fẹ́ tí Ẹ̀mí Mímọ́, ó súre fún wa, ó bùkún wa, ó gbé wa ró, ó sọ wa dayọ̀, ó ṣàṣepẹ́ inú ayé wa. Ayé wa tó ti mú wọnú ìsinmi ayọ̀ lọ, kò tún padà wọnú ìkorò mọ́, kò tún padà wọnú ẹrú mọ́, kò tún padà wọnú ìgbèkùn mọ́. Títí ayé àní a mọ̀ gbé ní àmọ̀ pọ̀ sí nínú ìsinmi yẹn, a mọ̀ pọ̀ sí nínú òmìnira yẹn, ayọ̀ wa yóò sì mọ̀ pọ̀ sí ní kíkún. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ àní ní gbogbo ìgbà a mọ̀ lékè sáà ni orí la ó sì mọ̀ jẹ́ láyé, a kò sì ní jẹ́ rò. Gẹ́gẹ́ bí àyè ọ̀rọ̀ sì fìdí rẹ̀ múlẹ̀ ní orúkọ sí Jésù Kristi, ní gbogbo ọ̀nà oore ayọ̀ yóò mọ̀ wọlé tọ̀ wá wá, ẹ̀rí ayọ̀ ọbẹ̀ ti ta ìjọ àti wá lọ. Paríparí rẹ̀, oore ọ̀fẹ́ àti àánú láti lè jàjà ìdí ìjọba ọ̀run àti láti lè fi ìjọba ọ̀run ṣèrè jẹ́ lórúkọ Jésù Kristi, Ọlọ́run yọ̀ǹda rẹ̀ fún wa. Oore ọ̀fẹ́ tí Bàbá mọ́, ó yọ̀ǹda rẹ̀ fún wa nígbà tí gbogbo ògo yìí sì jẹ́ ti Ọlọ́run pátápátá ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Hallelujah méje. Hallelujah, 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 hallelujah. Ògo fàlókè.
Àmín, àmín, àmín.